Fún mi lówó. Ara má gbénu mi rà bí ra, jẹ́ kí n bá wọn bẹ́bẹ́ pé ògo gbénu mi fọ́hùn jáde, fọ́hùn jáde. Ògo kò búyọ̀, ògo kò búyọ̀. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti kò sí. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti kò sí. Ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀
Ẹni tá a bá ṣetán, a fẹ́ kojú àánú sí, ó máa dàbí ní pé Ọlọ́run ṣetán àti ṣàánú ẹ̀yìn. Èmi Yínká Parapara, àwọn set àwọn Dangote, àwọn set àwọn MKO tó bá ń gbọ́ kékeré owó, kékeré owó, èmi Yínká Parapara ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ó mọ nǹkan, you know something, iyọ̀ ayé mi, ìdùnnú mi, ìgbésí ayé mi, ẹni bí ọkàn mi, ẹni kejì mi, ó wà ní ẹ̀gbẹ́ mi báyìí. Òun ó máa ń sùn kankan yìí pé tí ẹ bá rí ọmọkùnrin tó ń ṣe dáadáa, ẹ béèrè pé ta ni ẹni tó ń fẹ́, ẹ béèrè pé ta ni ìyàwó ẹ̀. Behind every successful man, there is a woman. Ìyàwó mi ti débi ní any few minutes, a máa múra ń tàn. Èmi Yínká Parapara.
But seriously, babe, you're so serious.
Ó kàn ń fine sí i.
Of course I know.
But wait o.
Kí ló ṣẹlẹ̀?
Why you tí change?
Yeah, mi ò gbàgbé pé ó sọ pé à ń jáde, but mo fẹ́ kó lọ ṣe mọ́tò ẹ̀, kó lọ fọ mọ́tò ẹ̀ tán náà, so by the time you're back, I'll be done with my dressing.
Ah, but babe, agreement àjọ ní ni pé once tí n bá ti ṣetán, we are going together. Ó jẹ́ kó ti wọṣọ, kó ti change now.
Irọ́, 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 má stress me, má gbé mi káàkiri, I don't want that. Ìwọ lọ fọ mọ́tò ẹ̀, tó bá ti padà dé, I'll dress up, then we can go to wherever we want to go to.
So in a nutshell, you don't want stress.
I don't want to stress myself. I don't
You don't want stress. Obi ibo nǹkan tó máa ṣe ń sìn ni pé èmi máa sáré dé car wash.
Okay.
Ọ̀rọ̀ fọ mọ́tò mi. But I want you to go back inside. I want you to put on best of the best. Go on your Gucci and Gabbana.
You can say that again.
Go on Fendi.
You can say that again.
Kọ́ máa gbéra wọn, kọ́ máa gbé yẹ̀wò, kọ́ máa ní àwọn wo, kọ́ máa ní ẹ̀ẹ̀mọ ẹni tó wọ bíbá yìí, Yínká Parapara àti ìyàwó Yínká Parapara.
They don't know. Of course.
I trust you.
No problem, baby.
Wọ́n ká máa parọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ skin ẹ̀ kàn dán sí i.
Iṣẹ́ owó ẹ̀ ni. Iṣẹ́ owó ẹ̀ ni.
Let me be on my way.
All right, baby.
Ó mọ̀ nǹkan.
Yeah.
Àlàní mo wọ̀, kélé kó má ti kó sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wọ̀, kélé kó má ti kó sí.
Problem. I'm yours forever. Oh my. Guy.
Àkó wá bá ká má rí àdáwà bá kó má ṣẹlẹ̀ sí wa. Àkó wá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà. Sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke. One day hustle go pay. Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkówá bá kamari àdáwà bá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá Dákun má takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Àkówá bá. Ká má rí. Àdáwà bá. Kó má ṣẹlẹ̀ sí wa. Àkówá bá. Kórìí dákun má takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing today, my brother, it's gonna over. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má tepo sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má tepo sí. Àkówá bá Kamari, àdáwà bá kó má ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnigbá forí ti dópin là òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lérè Ọlọ́run ló ṣògo.
But wait, kí ni ìwọ wá ṣe ní car wash yìí látàárọ̀?
My brother stay woke. One day hustle go pay, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa
Daddy mà ló ní kí wá bá wọn gbé mọ́tò mi. Látàárọ̀ tí mo ti wà ń bẹ̀, close to one hour. Báwọn pípọ̀ yẹn ṣe máa ń ṣe gan ó ti sú mi. Torí ẹ̀gbọ́n daddy ṣe ní kí wá gbé mọ́tò mi.
So mí pé for the past 1 hour tó ti wà mí ìbàyẹn sí yìí, o ò rí mọ́tò fọ̀.
mi. Àkówá bá Kamari,
Ṣèbóun náà ṣẹ̀ ń fọ́ látẹ̀kọ̀.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní customer ti lọ, yóò wẹ́ park mọ́tò jọ.
àdáwà kó má ṣẹlẹ̀ sí wa.
Wẹ́ park mọ́tò jọ. Òun mi ò lè máa dúró o.
Àkówá kórí dákun má takò wá.
Mi ò lè máa dúró, jẹ́ ìsìn ẹ padà síbi mọ́tò ẹ̀mí ló máa dúró.
Àdáwà bá ó kéré
Àbí báwo?
Ó yẹ kó dúró náà fún nǹkan tó bá máa ṣe báwọn tẹ̀ máa fi yẹn wá ìwé
tóbi ká má rí.
Oh, Àníkẹ́, I'm not waiting.
báwo.
Mi ò dúró, mi ò kò sí, but mo ní party, I'm going for a party. Wọ́n máa bọ̀ tí ẹ.
Kó má ṣẹlẹ̀ sí wa.
Jẹ́ ìsìn ẹ débi mọ́tò kó má dàbí ẹni pé.
Kórí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi ká má rí. Gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde.
Ta ló ní mọ́tò yẹn?
Ẹ̀yin ajẹ́ tòní má.
Why you asking me?
Okay.
Why? I don't understand.
All right, no problem. Wàá mọ wáyẹn. Then who are you?
Ah, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lásán ni. Ilé.
Ah.
Hello, Mr. Man, you are under arrest. Hey, arrest my fún mi.
Wait, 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 no, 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 no. Why did you just tell me to move? What's my offense? Kí ni mo ṣe? Am I a criminal? What is wrong? Kí ni mo ṣe? Kò ní kí n move síbo. Why?
Okay, you are not a criminal.
I'm not a criminal. Kọ́ tí n bá ṣe ní kẹ́ sọ ẹ state ẹ̀ jáde.
Okay.
Kí ló dé fi arrest me?
Wàá mọ̀ pé criminal ni ẹ.
In what sense?
You criminal bíi tíyẹ̀ ni mo máa ń mọ bẹ́ẹ̀ máa dìpẹ́lẹ̀.
In what aspect?
Ẹ arrest ẹ fún mi kẹ́.
Why you arrest me?
Hello.
You don't have to push me.
Hey.
Move. You don't have to push me.
Tó bá ti pálapàla, ẹ fi fọfọ lẹ́sẹ̀.
Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti pò sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti pò sí. Àkówá bá Kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá.
Mi ò mọ̀ pé máa take gbogbo kìíní serious báyìí. Èmi kò rí pé ẹ kò fẹ́ àyè àjìmí and normal way tí wọ́n ṣe ń ṣe ní Naija. Èmi ò mọ̀ pé máa take it serious.
So ó ti gba gbogbo ọ̀rọ̀ tó sọ sí wa.
You know, I was just wondering pé why they ṣe wá arrest mi, kí ni mo ṣe?
Ní kúkúrú èdè, ta ló ní mọ́tò yẹn? Kí lọ́jọ́ orí ẹ̀ tó máa sọ pé wọ́n ló ní mọ́tò yẹn? Ta ló ní mọ́tò yẹn?
Officer, tí ọkọ̀ jọ̀tọ̀ tí ọ̀rọ̀ ọjọ́ orí kúrò náà, ìyẹn kọ́ ni issue ẹ̀. Àwọn tí ó tó mi wọ́n ní mọ́tò, but mọ́tò yẹn, ṣe understand, àbúrò popsi mi ni wọ́n ní mọ́tò, ṣe get?
Àbúrò popsi ẹ̀, fine.
Àwọn ló ní mọ́tò.
Tẹ̀lé wa dé station sí. Ká bá débẹ̀, ká bá pàbúrò popsi ẹ̀ tó bá tí lóun lòun ní àfiẹ́lẹ̀. Kó ẹ̀wọ̀n ní ìkọ́ wa, kọ́kọ́ sọ́kọ́ àwọn ní àmàfiẹ́lẹ̀ ni.
Officer, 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 ẹ jẹ́ ká fi omi sùúrù, ẹ jẹ́ ká fi tò kíní, you understand? Kò ní ká dé station.
Ok.
Ọkùnrin ní yín, ọkùnrin ní mí, ọkùnrin àwọn boys yẹn, ẹ jẹ́ ká jọ settle ẹ̀, ṣe understand? Ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí officer, ṣé rí tìtọ̀ tí mo sọ yẹn, mo kàn sọ kẹ́ fi calm down, kẹ́ fi ease gbogbo tension tó wà ní ara yín ni.
Ó tọ́ wọn.
Mi ìtọ́kọ̀ kan, officer, ìmọ̀ nǹkan, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣe eré mi tẹ́ ẹ̀ wo, èmi náà pè ní Yínká Parapara, Yínká fowó ṣeré, Yínká fowó túyàn ṣe. Ẹ jẹ́ kí n fẹ́ àwọn.
Ọ́fíìsà Túndé.
Okay.
Yes, sir. Mo fẹ́ kó bá mi dúró sẹ́yìn ẹ̀. Tó bá mú lọ́nu mọ́tò tó bá misbehave, gba etí ẹ̀ fún mi.
All right, sir.
Move.
Move. Oya, move.
But officer,
Move it.
Hustle go pay,
ẹ má
Máa gbọ́ fún ẹ lórí o.
kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní
Mi ò bẹ́ ṣeré bí o.
Ọlọ́run wá ṣàánú mi, yóò ní mo fẹ́ bọ́ nínú ilé báyìí.
bàjẹ́ fún wa mi.
Ọ́ìlì ló ti di pẹ̀tà ló dúdú yìí, dúdú bí ìdí ìnàkí. Ẹ́ ṣé wọ́n ń pè lọ́wọ́ yẹn pé ẹ̀rẹ́ bò kún fúnra ìdí mọ́tò mi ló yẹ wọ́n máa wá òkú àwo lélẹ́yìí. Bí yẹn bá dájọ́ méje wà lẹ́yìn ògùn eléyìí yá ọjọ́ karùn-ún yóò pọ̀ ń tọ̀ mo bá purọ́.
Daddy mi.
Ǹlẹ́ o, lóyè ni
Daddy.
aṣọ lọ́wọ́ yìí náà dúdú.
Fóònù tí ring látẹ̀ nǹkan nù lé. Ó ti tó bí ẹ̀mẹ́ta tó ti ring already.
Àwẹ̀ má gbé fóònù ni mo wà, gbọ́dọ̀ gbé fóònù báyìí. Mo ní mi ò lè gbé fóònù, ó ti sọ bí ẹ̀mẹ́ta, mo ní mi ò lè gbé fóònù. Òní ni kíní wa, òní ni àjọ wa ní cooperative. Èsì tí ìsanwó owó bọ́dì tí mo rà sí mọ́tò náà ni mọ́tò gbọ́ yìí. Bí wọ́n ti rí i pé aago 11 sí lù, wọ́n máa pè ọ́ léra léra, wọ́n ti máa pọ̀ ní wádé bí ọ̀sánwó ojú ìwé. Mi ò lè gbé fóònù.
Daddy mi, tí ò bá wá ṣàwọn alájọ ló ń pè yín kọ́, ẹ kọ́kọ́ gbé náà kẹ́ mọ̀.
Irú rẹ̀ gan kó bànújẹ́ bá mi. Ẹ máa dúró dọkọ̀ ìlú ibẹ̀, ẹ máa dúró. Ṣé òré ò dáa tó láti fi yáwó? Kò sí bí mo tilẹ̀ jẹ gbèsè tí mo kí mo múrù rẹ̀ lọ lọ́dọ̀ ọ̀tẹ́dọ́lá wà láyé okòwò ńlá fún mi. Níbi tó lọ́n fún ọ léwádìí. Mo máa wọ èèyàn ńlá tí wọ́n ti lé mọ́. Ẹ máa dúró dọkọ̀ ìlú, ẹ máa dúró dọkọ̀ ìlú èbò. Ọkọ̀ ìlú èbò tẹ́ ẹ sì dúró dè náà náà. Ńgbẹ́ bá kẹ̀kẹ́ lẹ̀ lẹ́tọ̀ọ́ máa lọ́rọ̀. Mi ò gbé fóònù. Wọ́n kẹ́ lọ́rẹ́ tiẹ̀. Lọ́rẹ́ tiẹ̀ fi tèmi lẹ̀ sí tèmi.
Ẹ wá ní pìkẹ́ báyìí.
Àní mo ní wàá tí mo jẹ lọ́wọ́ rẹ̀ orin.
Ó dẹ má bínú.
Yóò rà nù orí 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 bí ọmọdé olóṣè kò máa ti ń lọ. Èmi tí mo jẹ gbèsè mọ̀ pé mo jẹ gbèsè mọ̀ pé tí wọ́n ti lè pé aago 11 ti lò tí wọ́n bá ti rí ẹ. Ó lè ṣẹ́jú márùn-ún báyìí wọ́n máa fi fóònù lé ọ káàkiri káàkiri. Wọ́n ti mọ̀ pé ọ̀fẹ́ wánú, o sì tún fẹ́ sanwó ojú ìwé kí wọ́n á gbé. Kò sí ẹni tó lè pè mí nídàá yìí tí mo lè gbé. Ọlọ́run tiẹ̀ bá mi bàṣírí mọ́tò náà yóò gbọ́ràn, yóò gbọ́ràn.
Àrìngbẹ̀rẹ̀ ọ̀sùn náà, sùúrù lèrè Ọlọ́run ló ṣògo.
Bọ̀bọ̀, àwọn squad tó mú ẹ, wọ́n jẹ́ kó yé wa pé o stubborn, pé o lágídí gan. Kò dẹ̀ lè help ẹ. For the last time, ta ló ní mọ́tò yẹn?
But why are you doing this? I don't understand. Why are you doing all this? Why are you treating me like a criminal? I'm not a criminal. I'm the right me. Hey, arrest me, hey, stop me. Any kíní kan kíní kan nǹkan tẹ́ bèrè pátápátá òun ni mo sọ fún yín. Ẹ ti bèrè question yìí all over and all over and all over again. I keep saying the same answer. Wọ́n ní àbúrò popsi mi ló ní mọ́tò. What else do you want to hear? Ẹ lè ṣe bí pé criminal mi ní mí. Why are you doing all this?
But for the past one hour, láti ń pe nọ́mbà ẹni tó pè ní àbúrò daddy ẹ̀ tí ò gbé kọ̀ wá.
That is not my business. It's as simple as that.
Ah.
Ẹ mọ̀ bóyá ó wà ní ọ́fíìsì ni, bóyá ó wà níbi iṣẹ́ ni, bóyá ó ń ṣe nǹkan kan ni, ẹni ẹ̀ pé òun ọ̀gbẹ́ kọ̀. Why you be Nigerian police officer? You just want to treat everybody like a criminal. What's my offense?
Ó dà pé o understand.
Is it a crime to look good? Is that my crime?
Ṣé crime tí mo ṣẹ̀ ni pé mo bọ́ta ẹ bá mi nínú mọ́tò, mo dẹ̀ múra dáadáa? Ṣẹ́ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn? Ẹ fákọ̀sì mi ní ọwọ́ ńgbà yẹn.
Sorry. Nǹkan tó ṣẹlẹ̀ ni, I can feel your temper. Má bínú. Iṣẹ́ wa là ń ṣe.
Imagine.
Iṣẹ́ wa là ń ṣe. Má bínú. Àbúrò daddy ẹ lónìí. We are not disputing that. But nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé a ti ń pè wọ́n for the past one hour or pick. So tẹ bá lè gbà wá láàyè, tá bá lè follow yín délé, ká kọ àbí?
Nǹkan tí ò le ni, nǹkan tí ò le ni.
Officers, if you want to go to my house, there's no problem. But ẹ̀yin kọ́ ni ẹ máa dé ọ̀dọ̀ mi. Ẹ sọ fún àwọn officer mi kó jẹ́ ká jọ débẹ̀, not you, not both of you. I'm not just comfortable with your atmosphere.
Ẹ tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, kò sí problem.
No problem.
Kò sí wàhálà.
And I'm not a criminal.
Kò sí wàhálà.
Ẹ má treat me bí criminal.
We are sorry for that. We are sorry.
Officer, ṣe nǹkan tí mo fẹ́, tí mo sọ fún ẹ.
Yes, sir.
Tẹ́ bá ti rí everybody títí ẹ̀kọ́ máa rí pé non-entities, mo máa fẹ́ bẹ máa fẹ́ máa embarrass èèyàn. Gbogbo èèyàn ní criminal.
Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má ti gbó sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má ti gbó sí. Àkó wá bá Kamari.
Mr. Man, ó dẹ̀ sọ fún wa pé ilé ọ̀dọ̀ ẹni.
Àti wípé níbo lẹ máa ń gbà wọlé nínú bíbá yìí pẹ̀lú ibẹ̀ yẹn?
Nǹkan tó happen ni wípé ṣé rí anytime tèmi bá fẹ́ bọ́ta kúrò nínú bíbá yìí, ibi tèmi máa ń gbà kọjá rẹ̀. But tí best friend mi bá fẹ́ kọ́ bọ́ta, ibi tóun máa ń gbà nìyẹn. So I make use of this gate, he make use of the other gate. So ṣe nǹkan tó
Mr. Man, nígbà tá a mú ẹ tó mú wa bọ̀ ń bí, ilé ẹ ló mú wa bọ̀, èwo lọ́rọ̀ best friend wá ṣe ń sọ fún Hansen.
it's still the same thing.
Báwo ló jẹ́ the same thing?
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Nǹkan tó happen rẹ̀, anytime tí n bá ti wà ní Nàìjíríà, tí n bá wà around, ọ̀dọ̀ best friend mi mo máa ń dé sí.
Okay.
Ibi tóun ń gbé rè, ibi tó kọ́ gangan rè. But tèmi ò bá ti sí around, wọn kì í ṣí gate yìí. Gate tóun máa ń bá jáde nìyẹn. So mi ò mọ bí tí kì í wà for now, kò yé mi dáadáa bóyá kì í wà ní owó ẹ̀. Ṣe.
Mo rí i pé o wà intelligent, criminal jẹ̀ ni. Ìwọ sọ fún wa ní interrogation room pé òun gbé wa bọ̀ nílé ẹ̀. Adébí báyìí sì, òun sọ fún mi pé ilé ọ̀rẹ́ ẹ̀ kan lélẹ̀. Mo mọ bẹ́ẹ̀ máa ń dín pẹ̀lú yín. Ṣé ti ẹ̀ mo ṣe pọ́n ilé ló ṣe fi wà báyìí. Tí bá handle ẹ̀, tí bá dí ẹ mú, ẹ̀jẹ̀ máa gbẹ ni. Má worry. I know what to do. Officers, ẹ dá padà sínú mọ́tò.
Sir. Ẹ officer, ẹ jọ̀ọ́ spare mi ní a minute. Mo fẹ́ bá wọn ní conversation. Àwọn officer, nítorí ẹ̀ mú ẹni tó wà wájú yìí. Tẹ́ bá ń gbọ́ Yínká parapara, Yínká fowó ṣeré, Yínká dáńsì, àmì ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ canvas èmi àti yín, understand?
Bá gbé ẹsẹ̀ ń bẹ̀, màá fi bọ̀ fọ́ ẹsẹ̀ ni.
Mr. Man! Wọ́n rẹ̀ lé. Move!
Hello. Ẹ̀yin ajẹ́ torí má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde, ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing today, my brother, it's gonna over. Kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkó wa bá
Hello Babátúndé,
Hello, hello, hello.
Kamari.
Bàbá. Bàbá lé bí oṣù.
ṣé dáadáa ni? Ṣé ò sí nǹkan?
Ẹ èmi ni, èmi náà ni, èmi náà ni. Ẹ wo nǹkan tí mo tiẹ̀ ṣe ń pè yín ni pé ṣe rí bọ̀bọ̀ pàdé mi tí mo mú wá bá yín gbà yẹn. Bọ̀bọ̀ pàdé mi tí mo mú wá bá yín gbà yẹn. Ó ti kó àwọn ọlọ́pàá wá sílé mi o. Ó ti kó àwọn ọlọ́pàá wá sílé mi. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? A ní bọ̀bọ̀ pàdé mi Yínká tí mo mú wá sọ́dọ̀ yín gbà yẹn. Ó ti kó ọlọ́pàá wá síwájú ilé mi o.
Ó ṣe kínú sọlọ́pàá mú ni? Ṣéṣe pé ó ti ń kà?
In fact, ibi tí mo ti máa ń gbọ́jà wájú ọ̀dọ̀ mi yẹn gangan bí ẹ mo wà, mo ti rán wò wọ́n. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Nǹkan tí mo ṣe ń pè ní pé kẹ́yìn tè jàpá, èmi máa make way mi bí báyìí o.
Olórí ibú lọmọ ńgbà tó ti mú wá tí ń bẹ́ sọ́tún tí ń bẹ́ sósì, ó ti ẹ̀pẹ́ rẹ̀ lórúkọ kan ń jẹ́ kan tó wá bí gbẹ̀yìn, ó lóun parapara. Nígbà mo ti mọ̀ pé olórí ibú ọmọ yóò padà kó báyàn ni. Àyà tèmi ọ̀já Wọn ò lè mọ bí bókó igba ọlọ́pàá tí wọ́n ń bọ̀, wọn ò lè dá bímọ. Ṣé ọ̀rọ̀ àná wọn máa bí òkú léèrè àbáwọn bẹ́ẹ̀? Ẹ gbogbo tí wọ́n bá wùn kí wọ́n bá wùn kí wọ́n lè ṣe. Òní kémi lè yẹra ló ṣe pè mí. Sẹ́mi yẹra rí? Ṣé mo ságun rí? Àbámọ̀ pé ẹ̀sọ́ kò yí tó bá bọ́fà lẹ́yìn òjò ló ṣe. Èmi alẹ́ bí oṣù ni. Ọmọ pé gbé kan lẹ́kan lèmi. Èmi ò dẹ́rù dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà dùgbẹ̀. Wọ́n mú ta ni. Jágbọ́n mọ̀ bọ̀. Wọ́n bá ṣe sójà jẹ́ kí wọ́n lọ rè kó wá. Wọ́n bẹ̀ kún mi ní bùbá. Èmi mo ti sáwọ́ alára rí tí mo mú kété bọ̀. Mo sáwọ́ ajérò rí tí mo má fira bọ̀. Àfira mọ́ mú bọ̀ bẹ́ẹ̀ jẹ́ wọ́n mọ̀ bọ̀.
Ẹ jápa o.
Ń tẹ́wọ́ bá ti kú ọbẹ̀ tẹ̀ kọ́kọ́ kú ọbẹ̀ wọ́n gán bí mi nú. Ntí wọ́n ṣẹlẹ̀ nu wọn bí wọ́n bá sáré débi tí wọ́n ní ojú ń kún àwọn tá a bá kọ́kọ́ wò wọ́n báyìí pé sẹ́nu ilé ìṣe yóò mẹ́nu báyìí. Àwọn tó mú wọn mọ̀ sọ pé bàbá mo ti rí dáadáa. Ṣé bàbá jẹ̀bi lórí pé ìṣẹ́ ń ṣẹ́ a sì wá ṣáájò fún pé kọ́là ọwọ́ àlà tán lọ́wọ́ rẹ̀ bá wá pálábá rẹ̀ bá ségi ṣébi ló yẹ kọ́ mọ́ ọlọ́pàá wa kí wọ́n mọ̀ bọ̀ gbẹlẹ́wùdà nù wà lọ́ọ̀rẹ́ bá mi gbé èṣù tá a mọ́ ń gbé rìn wa àbórí Ọláyínká fẹ́ dàrú sá òun ó kéèyàn wá bí bó lọmọ yìí wá gbẹlẹ́wù.
Do you think you are smart? A ní kó mú wa lọ ilé ọ̀dọ̀ ẹ̀. Kó mú wa lọ ilé ibòmíì. Kó mú wa lọ bòmíì. Ṣé o pa ní mọ̀ ni? I can see you are obstinate. Irú cases báyìí a ti treat ẹ severally. Sọ fún wa, ibo ló ń gbé?
Oh, no wonder tí ò fi fẹ́ mú wa lọ sí ilé ẹ̀ nígbà yẹn tó ní káwa má tẹ̀lé wọn.
Definitely.
Onírọ́ ni ẹ́. Gentleman. Ní Nàìjíríà tá à ń sọ yìí, ló ń lo mọ́tò tó worth to 50 million plus.
Imagine.
Ló mú gold wà sétí, wà sọ́rùn, wà sọ́wọ́ ní Nàìjíríà tá à ń sọ tí sápá wà ń ta ẹ̀. Mo máa jẹ́ kó mọ̀ pé ibi tí ó kà fọ́jú tó bá ti sọnù, koríko bẹ̀ ó máa jẹ ìyà gan. Tí àìdílé ọ̀rẹ́ tó bá sí mẹ́ ẹ lórí, wàá fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, màá dúró tiẹ̀, màá ṣí ẹ́ pa.
Then, first and foremost, can I ask you a question? Are you a senator child?
Hey, I don't understand. What are you talking about? I told you to see ẹ̀ pọ̀ for yẹn lórí ẹ̀ pé incantation yẹn lórí. What's that about? Don't I have the right to dress anyhow I want? Is it a crime to look good in Nigeria? Is it a crime to look good? Is it a crime? I'm asking. Because I don't understand your kí ni ẹ̀ṣẹ̀ mi. Nǹkan tó bá jẹ́ ṣẹ̀ mi gangan ni kẹ́ sọ. And officer, ṣé tí mo mí bìkan before ni? Ṣé tí mo mí bìkan because the way you're taking this case personal is as if you have something you want to address with me. Tí n bá ṣe ọkọ̀ fún yín, ẹ pè mí sẹ́gbẹ̀ẹ́ kó kájọ sọ. Why are you doing all this? Mo rẹ̀ ti sọ mi ò ní ìgbà bá yín sọ mọ́. At this point, I guess I have the right to make a phone call. I want to call my lawyer.
Ẹ sà, pẹ̀lú bá ṣe tọ́ṣọ̀ bọ̀bọ́ yẹn tó, ó sì ń jẹ́ kó máa yé wa yí pé mọ́tò yẹn mọ́tò àbúrò bàbá òun ni.
Ilé tí ẹ wá mú lọ ńkọ́?
Ìgbà tá a délé yẹn sà, á rí bí wọ́bẹ̀, àmọ́ ó tún jẹ́ kó máa yé wa yí pé ilé ọ̀rẹ́ òun tún nílé yẹn náà. Owó rí bí bákan bákan sà.
Ṣé bí lè sọ pé òun kò lọ fọ mọ́tò ni, àbí? What's keeping him waiting?
Fóònù ẹ̀ tó wà lọ́wọ́ mi náà ló ring yìí. My love ló gbé sójú sà.
Okay. Ntọ́ máa ṣe ń sọ máa pick ẹ.
Okay, sir.
So wàá act like intelligent police.
Okay, sir.
Oya, pick ẹ.
Hello, babe.
Hello. Ẹ ẹni tó ní fóònù yìí ó ní accident.
Ah!
Ibùgbà wa gan la rush lọ hospital tó wà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni tó ní nọ́mbà yìí ó ní accident. Ah! Ayé mi. Ibo lẹ wà? Ibo ló wà exactly?
Ńbo lẹ̀yin wà?
Mo wà nílé ọ̀dọ̀ ẹ̀, ilé ọ̀dọ̀ ẹ̀ mo wà báyìí báyìí báyìí. Hospital bo lẹ wà?
Ok, ṣé nọ́mbà yín lélẹ̀? Bóyá ká wá pick yín ká lè mú yín lọ sí hospital tó wà.
Okay.
Ok, fine. Tí bá ti ń bọ̀ nsìn, màá máa pe nọ́mbà yìí. So ẹ jọ̀ọ́ ẹ pick ẹ̀ so that màá lè trace ibi tẹ̀yin wà, màá lè mú yín wá síbi tí òun wà.
All right, sir.
Ok, ẹ ṣé, mo ti ń bọ̀ sí ma, mo ti ń bọ̀, màá bá yín sìn. Thank you very much. Thank you, ma.
I will do that. I will do just that.
Kórìí dákun má takò wá. Àdáwà bá.
Good of you. Dájúdájú ọ̀daràn ọmọ yín ká yẹn. Ṣùgbọ́n gbogbo àrékèrèké ọgbọ́n tó bá lè dà, ọwọ́ wa báyìí náà ló máa sí.
Bẹ́ẹ̀ni sir. Mo wá sọ pé Ọlọ́run máa fún wa ṣe sir.
Àwọn tó jù lọ, Ọlọ́run fún wa ṣe ká má ṣe sọ pé òun.
Bẹ́ẹ̀ni sir.
Títí tí ẹ máa fi dé ọ̀dọ̀ obìnrin yẹn, ẹ má jẹ́ kí obìnrin yẹn mọ̀ ọ̀pọ̀lọpàá ní títí tí ẹ máa fi dé ilé ẹ̀.
Okay sir. Okay sir.
Mọ̀ pé iṣẹ́ wa náà ni àṣẹ iṣẹ́
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
ẹ lè máa lọ.
Thank you, sir. Ṣé sir.
Ok. Òbúrú wá tó ẹ.
I don't have anything to talk about again.
I can see you are adamant.
That's what I'm saying.
Very, very, you are adamant. Do you think you are not learned?
Sir!
I don't care about that.
Yes, sir!
I'm just tired.
Yes, sir! Okay, sir. Ọ̀dọ́mọkùnrin ọ̀dẹ̀ ló pè wá. Wọ́n ní nọ́mbà kan pé nọ́mbà ẹ̀ pé my love ló gbé jáde. Ó dẹ̀ ń sọ fún wa pé o ò mẹ́nì kankan ní Nàìjíríà, pé o ò lẹ́nibọ̀dì.
Officer, no. But if you do they have any right to pick my call? Do they have any right to pick my call?
Okay. Máa jẹ́ kó mọ̀ pé ibi tí owó kan afọ́jú tó bá ti sọnù, koríko tó bá wà ń bẹ̀, ó máa jẹ ìyà gan tí a jírí ọ̀rọ̀ tó bá ṣì rẹ̀ lórí. Officer.
Do they have? Do you have?
Hold on, hold on, please.
Ẹ lẹ́ pè wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé ọkọ yẹn l'accident.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ibo ni hospital, ibo ni ẹ gbé lọ?
Accident yẹn wà pathetic. In fact, ilé ọkọ yẹn jẹ ni.
Bẹ́ẹ̀ni, ilé ọkọ mi ní. Ibo ló wà wà? Ibo hospital bo lẹ gbé lọ?
Ẹ̀yin ni ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ara wọn tẹ̀tí yà. Bẹ̀rẹ̀ ní àjọ débi báyìí sí náà. Ọ̀rọ̀ àbọ̀ kò fẹ́ confirm náà pé bí ilé wọn ni.
Yes.
Ilé wọn ni.
Yes.
Ẹ̀yin ni ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
No problem. Officer Túndé! Ẹ máa mọ́dà ọ̀rọ̀ yẹn bọ̀.
Ah! Kókó tátú lọ dárùn.
Tó bá dé ẹ máa rí.
Yínká. Ah! Yínká. Officer. Ah! Ọlọ́pàá.
You fucked up.
Ah! Ọkọ mi, I don't know. Mi ò mọ̀. Mi ò mọ̀, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọkọ mi?
Ọláyínká. Mo sọ fún ẹ. Mo sọ gbàtà tí ọkọ ọmọ ẹni mo ti mọ̀ pé yes, ọ̀daràn ni ẹ. Bọ̀daràn tọ̀dẹ̀ wáyé intelligent gan. Bó kò síbẹ̀ lè smart tó, ó lè smart ju àwọn ọlọ́pàá lọ. Àwa ṣe course fún la fi dépò tàdé. Èyí kàn ń lọ ọgbọ́n orí ni. Kò lè dàbẹ́ tó ṣe course fún. Ilé ẹ̀kọ́ la dé tó mú àlọ́ ló ń lékè. But tí bá dín pẹ̀lú ẹ̀tàn, ẹ̀jẹ̀ àgbẹ̀. Officer!
Hello. Hey.
Oh, officer, can we have a personal discussion?
Hello, Mr.
Shall you sọ̀rọ̀ yìí?
Man, tó bá waste time wa, màá gbá ojú ẹ. Please move.
Officer Túndé.
Sir.
Àti bàtà tí mú bọ̀bọ̀ yìí ni màá gbá ojú ẹ̀, màá gbá ojú ẹ̀. O ò tí ì gbá kankan. Tó bá ti misbehave, gbá ojú ẹ̀ fún mi.
All right, sir. Please move.
Ẹ wo officers, ẹ dẹ̀ ní sùúrù, ẹ jọ̀ọ́ ẹ.
O lè ṣùtẹ̀ gan. Ó kàn jẹ́sẹ̀.
Baby, my baby.
Ọ̀daràn lọ yìí máa fẹ́ kiri. O ti rí ayé ẹ̀ lóde. Ẹ máa rí àwọn tó ń ṣiṣẹ́ nínú oòrùn, kò sí ìtẹ̀ máa fẹ́ nínú wọn. Afáwọn ọmọ tẹ́pẹ́ wọn ò níran, àwọn ọmọ jìbìtì tó máa gun bẹ́ẹ̀sì ńláńláńlá, òun ló máa tẹ̀lé kiri. Ilé àná káwọn tó kọ ẹ̀ lọ́gbọ́n kọ́ wọn mú jáde. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú oòrùn tó ń ṣiṣẹ́.
Kò sí tó máa fẹ́.
Ó yẹ ká fi sùúrù yanjú.
Sir, I ti search everywhere, sir. The anything except laptop tí mo fún yín, sir.
No problem. Laptop tó gbọ́ lásán, ó mọ exhibit tó wà lórí ẹ̀ ni.
Exactly, sir.
Exhibit kọ̀ọ̀kan ó kéré jù máa lo 8 years fún exhibit kọ̀ọ̀kan tó wà nù. So it's enough. Wà okay.
But sir, room kan wà ń bẹ̀ yẹn o, kò jẹ́ ká ṣí.
What?
I don't know, sir.
Officer, ṣé rí ibi tá a bá dé ń sìn yìí, mi ò rí pé there's any point kí n tún máa gègé sẹ́yìn, ṣé understand? Ẹ ti mọṣẹ́ ọwọ́ mi, ẹ ti ká mi pé fraudster ni mí, ẹ ti rí enough evidence against me, so mo feel pé kò need ká tún máa drag ẹ̀ mọ́. Officer, but ṣé rí yàrá tó ń sọ yìí, yàrá tí mò ń tọ́jú àwọn tools mi sí ni, àwọn fraudster documents mi, àwọn documents mo fi ń scam àwọn èèyàn. Tó bá já yàrá yẹn, ó máa tún jẹ́ nǹkan burúkú jáì. Ẹ má jẹ́ kó já. There is no point. Ẹ ti mú mi, I'm a yahoo guy, I'm a fraudster. Ẹ jẹ́ ká kò fìdí ẹ̀ pamọ́ síbẹ̀ yẹn, ká má fẹ́ dé jù, ẹ má fẹ́ dé mi síta.
No problem. Officer! Sir! Ẹ máa mú ìyàwó ẹ lọ nu mọ́tò fún mi.
Yes, sir.
Mo ń bẹ́ kẹ́ lọ́kọ̀ pé àmọ́ tún yàrá ẹ náà lẹ́yìn náà.
All right, sir. Stand up, stand up, stand up. Get up. Stand up.
Ìyàwó Yínká parapara ni ẹ bá mi ṣe jẹ́jẹ́.
Move.
Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe.
I said move.
Baby, everything is under control.
Ẹ mẹ́jọ mi lọ.
Everything is under control.
Yínká, mo mọ̀ pé ó máa padà bẹ̀bẹ̀ ìjọ látọ̀rọ̀.
Officer, officer, any help tẹ́ bá máa ṣe fún mi, ṣe fún mi. Officer, tó bá jẹ́ owó ni ẹ fẹ́, máa fún yín ní owó. Ṣẹ́rí mi tẹ̀ ń wò yìí, mi ni wọ́n á pè ní Yínká parapara, Yínká fowó báyọ̀ ṣeré, Yínká owó ẹ̀rù jẹjẹ. Officer, ẹ má stress ara yín, kò dárúkọ yìí tẹ́ bá fẹ́, máa fún yín. I will pay any amount. Ẹ jọ̀ọ́.
Mr. Man, ṣé ẹ lè fún wa ní ₦20 million?
Officer, mi ò pààyàn, mi ò pààyàn, ìyàwó ni mò ń ṣe, fraudster ni. Officer, mi ò pààyàn. Officer, ẹni sùn, ẹni sùn. Officer, 15 million máa fún yín tẹ̀yìn.
Mr. Yinka, ò fẹ́ ká já yàrá yẹn.
Bẹ́ẹ̀ni, má já yàrá yẹn.
Ò fẹ́ ká já yàrá yẹn.
Ẹ má já.
50 million.
15 million tẹ̀sán. I'll pay. I'll pay. I'll pay. I'll pay.
Officer.
Sir.
Officer Túndé.
Yes, sir.
Ẹ̀yin boys will were involved in iṣẹ́ yìí náà.
Àwọn márùn ni, sir.
1 million naira each.
Thank you, thank you, sir.
1 million each.
Thank you, sir.
Èmi náà ní family. Ẹ̀jẹ̀ máa tọ́jú wọn. Yahoo boy ni bọ̀bọ̀ yìí.
Ah, it's a yahoo case.
Is a yahoo case, sir.
Very minor case.
Very minor, sir.
Mo lé case ẹ̀ pọ̀ tó yìí náà.
Rárá, sir.
Too minor. Nani ṣù. Máa rọ̀ fún 50 million is involved.
Not at all, sir. It's a minor case, sir.
Ṣé ti gbọ́, ẹ má gbà etí.
Ẹ láyé, sir.
Officer.
Wọn náà ibi ọba fi.
Ṣe báwọn tó ti ń pè inú ilé látẹ̀ nǹkan tẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ gbé fóònù.
Sinimá tẹ̀kẹ́ náà ni wọ́n bọ̀rọ̀ wọn débi àṣejù owó mo jẹ ìdàkọ̀ kí ló dé ṣe gbígbèsè mo jẹ àbí orílẹ̀-èdè kan gbé jẹ gbèsè ọlọ́mọdé àwọn sáínà tá a kan yìí ní kí wọ́n á lórí burúkú kan tán náà. Mùtìmẹ̀ tí ó dé bìsìrí yìí ni ó dọ̀rọ̀ lè pè tí ó gbọ́ lẹ́nu mi báyìí wà láì bóyá ni ó bá sáré ọdún tí ń bọ̀. Hello, hello, ìnákúáná, hello, ìnákúáná, kì í ṣe ìnákúáná, wọ́n bínú wọn bá sàmúrò bí sọ̀rọ̀ ẹ láwọn bá ní ẹni tí bọ́lẹ̀ pé tẹ̀sán ṣẹ̀ṣẹ̀ bo kí ló ṣẹlẹ̀? Ọmọ tèmi, ọmọ mi rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi o, àbọ̀ ló sì tún kù lẹ́yìn eléyìí. Àbọ̀ tí mo wí ní bọ́ọ̀ ọmọ yẹn ìjọ mẹ́ta lọ kò mọ̀ mí bókú lọ́la kò mọ̀ bàbá tí wọ́n bí ni mo fi pè láàbọ̀ nígbà bá dàgbà ní ó tó dògidì ọmọ. Ó lèmi lèmi bí òun èmi Tádé ní kárọ̀ ọmọ èmi ni mo bí kí ló kọ rẹ̀? Yínká tó ti dá mi ilé jẹmúsù jẹmúsù Yínká tó ti jẹ hànà ó tó irú ọkọ̀ wo Mercedes ẹ mú dáadáa.
Àṣeyọrí iṣẹ́ yín rí ẹ̀yọ́ ọlọ́pàá lọ́dún yìí o. Ẹ gba àwọ́ọ̀dù lórí ìrà promotion yìí kan tó dé o. Èmi kí mo bí ó lè níbi tí ń jà káàkiri nù gbogbo agboolé wa wà láì kò sẹ́ni tó ra Mercedes rí. Èmi kí mo ní o, ẹ mú re o, wèrè ní o. Ẹ wo, ẹ rí fóònù kan lọ́wọ́ rẹ̀ bíi green báyìí, ó jí náà ni èmi mo ní. Ẹ kọ́kọ́ bá ń gbà ẹ lọ́mọdé ó ti ta jẹun lórí ibú ọmọ.
Kórí dákun má takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Àkówá bá. Ká má rí.
Ṣé àdúpẹ́? Inú mi ló ń gbẹ́ pè mí. Olórí burúkú ọmọ ni kí wọ́n má bí gẹ́gẹ́ sáǹfààní ju mi ẹ̀sìn bí lọ. Ọmọ burúkú kò sọ́mọ aláǹbá kì í ṣe èmi ò máa tó burú lọ́nù àti sùn. Wàhálà tó dálẹ̀ lágbolé wa yóò bá ní ọmọ burú ìkànnà bí yàrá bírú ọmọ méjì èèyàn ṣàgbákò. Lẹ́nu wẹ́rẹ́ tó bẹ̀rẹ̀ orí burúkú rẹ̀ tí ń ṣe rádaràda àyà káàkiri. Ìyàwó ẹ̀gbọ́n mi ló bí ìyàwó ẹ̀gbọ́n mi ìnìyà rẹ̀. Ẹ̀gbọ́n mi sì ti di èrò ọ̀run báyìí tó jẹ́ bọ̀dá tèmi. Wàhálà tó dálẹ̀ lágbolé òkèrè. Ẹ jẹ́ fi kíní kan lọ, ẹ dákun ẹ má bínú, èmi ò máa ní o. Ṣé ẹ máa ń pa sẹ́yìn? Ẹ dákun kíní ara kìí okùn mélòó ni?
Sir, ẹ fi yẹn sílẹ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àbẹ́ ẹ̀ mọ̀.
Máa wà ní ráàkì kan mi dẹ̀ nímú, ẹ máa sọ̀rọ̀ yín lọ ni mo sọ sà.
Ẹ sí. Àmọ́ mo mọ̀ pé tí wọ́n ń wẹ̀ ẹ jẹ́ má dùn àmì bó fẹ́ mu lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ di deputy commissioner. Wọ́n bẹ́ẹ̀ ti tún bá wọn. Lágbára Ọlọ́run ẹ tún di CP náà, commissioner of police. Bí ògo bá ń jẹ́ tọ́lọ́, èwo ni rádaràda. Títa wa lògo, tọ́lọ́ náà lògo, tọ́lọ́ ògo ní tọ́lọ́. Lágbára Ọlọ́run ẹ di CP. Tẹ bá wá kó CP ẹ tún di Assistant Inspector General of Police AIG. Tí bá bẹnu àkọọ́lẹ̀ yẹn DIG. Ní sẹ́tẹ̀ mú ìṣẹ́ ńlá ni. Olórí burúkú lọ́mọ òun. Lẹ́nu ẹnujọ́ mẹ́ta ìdáhùn wá ìyá rẹ̀ ní wàhálà tó fà. Ètò fi ojú mi rí.
Jọ sá, nígbà tí mo ṣiṣẹ́ tí mo tú gbogbo owó jọ, ó jẹ́ 35,000, ó wá kù ₦7,000 tí wọ́n ní kí Yínká mú wá. Òun ni mo ṣe ní kí n wá bá yín kásìkò yín tó kọjá lọ pé kẹ́ ẹ jọ̀ọ́, pé ẹ fún mi ní 7,000 yẹn, torí pé kí n má bàa wàhálà yín náà ni mo ṣe gbìyànjú tí mo ṣe tú 35 yẹn jọ tó wá kù 7.
Iṣẹ́ kí ló dìde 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 mọ́kúnlẹ̀ fún mi. Mọ́kúnlẹ̀ mọ́kúnlẹ̀ fún mi. Mi ò rí kúnlẹ̀ apọ̀mítà rí, apọ̀mítà ò kúnlẹ̀ fún mi rí. Ọlọ́run òbígun tí ń bẹ ń bẹ, òbígun tí máa ń bẹ ń bẹ, Ọlọ́run yà yọ kúrò lórí mi o. Nàìsí o. Abiyamọ ni ọ́, abiyamọ tó ṣe tọrọ ni ọ́, abiyamọ alálùbáríkà ni ọ́. Dákun iṣẹ́ kí ló ṣe kó tó rí 35,000.
Omi náà ni mò ń pọn.
Fún mi yàrá yàrá tó ń pọ̀.
Omi náà ni mò ń pọn omi. Bẹ́ẹ̀ ni.
Oríire ayé rẹ jẹ́ ọlọ́àdó tí ò ní sí lásán. Fọkàn síbò mi ò lè jèrè lára ọmọ.
Màá jèrè ẹ̀ lágbára Ọlọ́run, màá jèrè ọmọ mi, ẹ̀yin náà jèrè tiyín.
Ọbọ̀ ìjèrè lẹ́yìn ọkọ̀ ẹgbẹ́gi
Ọ̀bọ nìyẹn, ọ̀bọ nìyẹn,
kí àyàyà tó ń wà tó bọ̀. Ọmọ tí ò gbádùn láàárọ̀ tó gbádùn lọ́sàn-án tó gbádùn lálẹ́ kí ìyàtọ̀ náà rí àtọ̀bọ̀.
ọmọ mi.
Ẹ ọmọ rẹ̀ sọ́mọ nù. Ìwọ gángan bí abáwọn ẹgbẹ́ rẹ sọ̀rọ̀ ọmọ tí wọ́n ibò ń gbọ́. Gbọ́ bí a bá ti ń sọ̀rọ̀ ọmọ tiẹ̀ sọ̀rọ̀ bọ́mọ ló bí ni. Aláàtí mi kàfẹ́ sí fún ọ ni pé Ọlọ́run mèrè rẹ̀ wà ń bò mí, ọjà ń bò mí, kì í ṣe lára ẹ̀yìn Kilimanjaro ọmọ tó ń gbé kì í ṣe ti àìsówó ọlọ́mọdé owó wọn mi ọmọ ló lọ ọmọ ń ṣèrò ọmọ lèmi ọ̀nà lé lórí. Ìmọ̀ràn tí mo tún lè gbọ́ ni pé báyìí pé mo sọ pé à mo fẹ́ máa ṣiṣẹ́ o, ẹ bá mi wó kún tèmi ní ìjẹ́ yẹn ó fi máa jẹun. Àtọ̀sọ́wọ́ tó máa ná lórí ọmọ tẹ́sẹ̀ rẹ̀ ti tà sí àlùbáríkà yìí
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ mọ màlẹ́kà tó ń káàkiri báyìí,
títí ń tẹ̀lé òun.
tó ń rìn káàkiri wá.
Àlùbáríkà ní tẹ̀lé ọ̀dà alájà ti bí ni.
Ọlọ́run ló mọjọ́ ọ̀bọ̀dá mi sunrun rẹ̀, ọjọ́ tó burú. Mo rò bọ́lọ̀ ń bínú lọ nígbà náà. Bóyá wọ́n bá wọn mọ̀lẹ́ká wọn àbí sùn sí Ọlọ́run gbà náà kọ́ lọ́n fún gbólóhùn. Ọ̀rọ̀ kan fọn ká, àwọn ni a máa sọ nínú Bíbélì. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé èṣù ló ní ọmọ ọwọ́ rẹ̀ oṣù. Ẹni mi kàn lè sọ bí ìmọ̀ràn mi ni pé mo ṣe dé jáfáfá yìí, bá wa pé ọ̀rọ̀ gidi lọ bá wa ni pé ọ̀fẹ́ ta omi mọ́ kílẹ̀ ayé rẹ̀ ó lè tòrò iye owó tó rí rẹ̀ o, kódà kọ́ ní fún ọ ní 100,000 máa wà máa fún ọ. Tó bá lè lọ sí tẹ̀sán kan dì zone náà máa ń pè kí sí ìwọ lọ bì pé tíjọba bá rí wọn fi ṣe kó tó bójú ẹbí jẹ́. Àwọn tó bá yẹ pé orí ìyún náà ló wà, ẹni tó bá lọ sùkúù yóò ṣe gbá yóò ṣàwó. Ọlọ́run ní bá buké gbẹ́rù ẹ̀ o, n ò rò bẹ́ẹ̀ mi ṣe ń ṣe jìkà sí ìbílẹ̀ fún ọ.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tí mo lè.
Mẹ́bìnú. Mo ló lọ́wọ́ àpẹ́gbẹ́sí pé mo ló lọ. Kódà lágbára Ọlọ́run. Fara títà ń lọ lọ́la wọ́n ti wọ́n nà fún Mùsílù ìṣe kékeré àmọ́ kò ì ṣe ní mo lè fún wọn bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mo lè wá máa náwó ànánú. Àwòsíjọ́ tí eléré bá kí èèyàn máa gbọ́ láìfù rẹ̀ lọ títí. Kò sóore tí èèyàn lè ṣe fọ́mọ rẹ̀ tí èèyàn jèrè rẹ̀.
Ìyá ní wúrà iyebíye
Àmọ́ ìṣọ́ọ̀ṣì ni ọlọ́wọ́ bá ti tẹ́wọ́ wa, ọba aládùn àgídígbà ṣọ́ọ̀ṣì ni má lọ bẹ̀ àwa lè mọ̀
tí a kò lè fọ́ra. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún 3.
Ẹ ti pẹ́ jù.
Ẹ má bínú, ọ̀rọ̀ Yínká náà ni mò ń bá káàkiri ilẹ̀.
Ìyá ni wúrà iyebíye
Àìtí ìjẹun látàárọ̀ ni mo ṣe ní kí n sáré wá síbí, kí n sáré ṣiṣẹ́ díẹ̀, kí n wá lọ kí n lọ wá nǹkan tá a máa jẹ.
tí a kò lè fọ́ra.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bọ́ ní
Gbogbo àlẹ́yìn ò tí ì jẹun, ẹ tí ì jẹun. Ẹ wò, drum ni, ẹ bá mi pọn omi, torí mi lómi kankan lé. Drum kan dẹ̀ wà lẹ́kùlé. Ẹ ní ṣùgbọ́n bá mi pọn mi o. Mi ǹdẹ́ kí má ba omi o.
àpọ́n àǹtí ẹ bo ni tí ẹ ṣe kínkínní díẹ̀ kí n rí nǹkan fi jẹun, mi jẹun látàárọ̀ sẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mí Yínká,
Ẹ bó ní sùsì, ẹ bó ní sùsì, ẹ bó ní.
gbogbo àlẹ́yìn ò tí ì jẹun, ẹ tí ì jẹun. Ẹ̀sìn mọ́nà ìjẹ́lẹ̀ kì í fi dénú.
Ẹ ṣé, mo ti ẹ ṣé, àmín, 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 ẹ ṣé.
Ẹ jèrè ọmọ, ìyẹn àti Yínká yìí. Ẹ pọn omi tó wà lẹ́kùlé náà o.
Màá pọ́n, màá pọ́n.
Kẹ́ pọn drum yẹn, ẹ ti gbọ́.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fọ́ra.
No, bẹ́ẹ̀ máa ṣe ni.
Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti pò sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti pò sí. Àkówá bá Kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi Kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnigbá forí ti dópin là òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke up. One day hustle go pay, kò ní burú fún mi àmì.
Kí ló ṣẹlẹ̀ màmá?
Màmá, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màmá, kí ló dé?
Ẹ pẹ̀lẹ́ o, kí ló dé? Ẹ̀yin lẹ lọ pọn mi ni.
Màmá, ẹ pẹ̀lẹ́.
Òyì, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ yín kọ́, ẹ má ṣe lọ jálè kankan.
Ẹ jẹ́ ń lọ pọn mi.
Rárá, ẹnì tó.
Rárá rárá.
Ẹ jẹ́ ń lọ pọn mi.
Rárá màmá, rárá màmá.
Ẹ jáwọn ọmọ yín ó dé. Ẹ jẹ́ kán dé. Ó yá.
Ẹ pẹ̀lẹ́.
Kò sí ní tí mo fẹ́ tẹ́ jẹ́ ń lọ pọn.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ jẹ́ máa lọlé.
Ẹnì sọ, ẹnì sọ, ẹ já lọlé.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fọ́ra. Ìbẹ̀rẹ̀ ṣoníṣẹ́ àfẹnigbá forí ti dópin là òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better.
Mọ̀jẹ̀ wàhálà àwọn àǹtí ni ó pa mí.
Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lèrè Ọlọ́run ló ṣògo.
Pé wọ́n bí àpọ̀ báyìí. Ọjọ́ burúkú mà lọ́jọ́ tọ́lọ́run ó dà bí àwa wọn pọ̀ Ọlọ́run.
My brother stay woke.
Wá sísinmi fún mi.
One day hustle go pay. Kò ní burú fún mi àmì.
Tó Ọlọ́run kò mí yọ.
Kò ní bàjẹ́ fún wa mi. Kò ní burú fún mi àmì. Kò ní bàjẹ́ fún wa mi.
Ìyá Yínká, ìyá Yínká. Ṣé báyìí wọ́n pè mí lórí fóònù fún ní ìṣe wípé ẹ dákú, wípé ẹlẹ́nulẹ̀ ẹ dákú ẹ lẹ́ dìde. Ni mo fi ń sáré burúkú burúkú bọ̀ wípé ẹ̀yin náà ni mo tún wá bá ń bí omi wo lè gbé nínú àyè.
Nígbà tí mo ṣubú, òyì kọ́ mi, mi ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. Lòyì yẹn ṣe kọ́ mi tómi yẹn ṣe ṣubú. Nígbà mo wá délé, mo wá wò pé ìwọ̀nba gàrí tó kù kí n fi tẹ ẹ̀bà. Ọbẹ̀ tí ọmọ yín gbé wá láti bí ìjẹta tí mò ń wọ́ ọ̀mù láràárọ̀, kí n wọ́ ọ̀mù ẹ̀ kí n fi jẹ ẹ̀bà eléyìí. Òun náà ni mo ní kí n ṣe.
Ìyá Yínká, ìyá Yínká, ọ̀rọ̀ gidi ni mo fẹ́ sọ fún yín lónìí, ẹ má tún jẹ́ rorò sẹ̀rẹ̀ pẹ̀lú yín má. Ẹ má pè ọmọ yín lọ́mọ mi má o. Ẹ sì máa gbẹ̀mí ní ọmọ yín ọmọ ní òní mi fọ́ ọmọ tèmi pọ̀ tèmi tí mo fi pè lọ́mọ ti yín rí.
Ìbọn ọmọ yín ni.
Ọmọ mi kọ́ ọbẹ̀ ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi sì ti kú. Ẹ má tún sọ̀rọ̀ rẹ̀ fún mọ́. Sẹ́ni ọmọ tí gbogbo agboolé máa ń sọ pé àwọn bí ọmọ tí gbogbo agboolé máa ń bá sọ pé àwọn bá tan olóríire ọmọ ní.
Olóríire ní Yínká, olóríire ni.
Kò yé pé olórí burúkú ọmọ ni tòbí, ọmọ tó bá soríire làjọ ní gbogbo wa, olórí burúkú lélẹ́yìn o.
Ọmọ mi ò ń ṣe olórí burúkú.
Ó dìbò bá lówó kórìíre ó tó dáa lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́gbọ̀ọ́ lé kò sọ lórí burúkú tó tó.
Yóò lówó.
Ẹgbọ́n kọ mi ní aláwo tí ẹni mọ́ lówó. Ẹ ti lọ́dọ̀ àfa kẹtẹ ni mo dákọ rẹ̀. Èmi ọmọ ni ẹ má tí ì fọkọ rẹ̀ pé mi. Ẹ̀yin lẹ bímọ yín, ẹ̀yin sì bímọ rẹ̀ nípa. Ẹ̀hún ni àtẹwọ́ lára tẹ̀ sí káàkiri kí lẹ gbélé náà.
Nígbà tí mo ṣubú lẹ́ẹ̀kan, òyì gbé mi láti inú ni omi yẹn ṣe dànù lórí mi. Nígbà mo wá délé, mo wá wò pé ìwọ̀nba gàrí tó kù kí n tẹ ẹ̀bà ọbẹ̀ tí ọmọ yín gbé wá.
Ó ti tó, àló ti tó ọbẹ̀ ìwúlọ́ ọmọ yín gbé wá ti sọ̀yún lẹ̀ wọ́n yẹ má pè lọ́mọ mi mọ́. Iná ọlọ́wọ́ jẹ́ para yín dànù. Ọbẹ̀ ẹjọ́ kẹta ẹjọ́ kẹrin lẹ́yìn jẹ́ láì ṣe mùsù. Bó lè igá ti yẹn gan. Ẹ wá ń sọ̀rọ̀ nǹkan kan bí ìgbà ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bá ń ka ajá mi bàtà ní ìdòjé lẹ́sọ̀wọ́ yín lẹ́sọ̀ di fúláàgì lẹ́yìn jù kí báyìí. Èmi kí wọ́n kó báyìí o, bẹ́ẹ̀ bá dáná ẹ̀bẹ̀ Ọlọ́run o. Wàhálà yìí ti fẹ́ pọ̀ jù lórí tí mo ṣe lórí ọmọ tó ṣe pé àkọsẹ̀jáyé rẹ̀ gan ò dáa, ikú ẹ̀gbọ́n mi ni. Àbá lọ sí DNA test àbámọ́bí ẹ ti gbọ́ ọmọ lórí burúkú ọmọ wèrè wá gbolé. Bá a bá fura dáadáa wàhálà yóò wà lára kú tó pẹ̀gbọ́n mi torí àròkà àròkà nífẹ̀ẹ́ tó àṣọ òdàbọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi jọmọ olórí burúkú. Olóríire ní Yínká, ó sì máa là, ó máa lu.
Ní wàhálà ẹ̀dá ọ̀làrò pé èmi lẹ́ ń sọ yún fún. Èmi lẹ́ ń sọ wàhálà ẹ̀dá ọ̀rọ̀ pé fún. Ewu ẹ̀rọ mọ́tò ni wọ́n máa kọ́ sí. Bàbá wa Ògúndé ló tó ṣe fíìmù tó pè ní ẹ̀dá ọ̀làrò pé kí ni ìròrùn rẹ̀ pé fún? Kí ni bẹ nínú ayé rẹ̀ ẹni tó ṣe pé mọ́ bá dá látàárọ̀ rẹ̀ ti mọ̀ láti wà lóye láyé rẹ̀ ti bàjẹ́ tó ìdí ìsánsá jẹ kó wá kó wá dà kárọ̀ búkà wà máa ń ká ní kó lórí ara rẹ̀ bábí kan kó fọ́ gbolé ní sùúrù ìlà rẹ̀ tí.
Ẹ jọ̀ọ́, ẹ àdúrà ní kẹ́ ẹ máa bá mi ṣe fún Yínká, ẹ má tún ṣépè fún àgbàlagbà yín.
Ẹ̀gbọ́n mi náà tí ó àbí díẹ̀ ni ò tí ì sí láyé gbà àwọn bíi ìkadì àbí bọ̀dá mi ò ronú débẹ̀ ni ó yẹ mú lọ wo ẹ̀jẹ̀ rẹ̀ tí ẹ bá wo ẹ̀jẹ̀ rẹ̀ ó ti kì í ṣẹ̀jẹ̀ nù ní wáyé. Ọlọ́run fún lálàáfíà o, ẹ má tún pè mí sí ọ̀rọ̀ rádaràdà ẹ má o. Ẹ ń bá bímọ ní ayọ̀ fún o, ẹni tí ò bímọ wọn yíyọ̀ fún o. Ẹ bá tún wá gbọ́ pa ìpè mí tí wọ́n bá gbé sépè àjọ èkó ló bí mi. Ètò ìgbọ́n lẹ́nu mi ẹ̀ ní gbọ́ ilé ìjáde láyé ẹ̀yin rádaràdà àti rádaràdà eré ibú yìí.
Ọmọ mi ò ní ṣe lórí burúkú. Yínká, wàhálà, wàá lù, wàá lọ ìlú òyìnbó, wàá.
Kí ló dé? Èmi náà ni ìyàwó ẹ̀gbọ́n mi sẹ́ẹ̀ ti gbúrò wọn. Ẹ má fi yún kún ẹ máa ẹ pè ta ni padà. Kí ni sẹ́ẹ̀ mi tẹ́tẹ̀ máa pè mí padà? Ẹ bá wa láwárí o, ẹ bá wa láwárí o. Èèyàn bá mọ̀ pa wèrè ni wọ́n mọ̀ pé wèrè léèyàn. Àmọ̀rọ́fà ìyàwó ẹ̀gbọ́n mi kì í ṣe wèrè o, ó lẹ́bi ó lára o, ààrẹ bílẹ̀ mi náà tí mo wà yìí o, tí mo bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ní bíbí tí ì bá ṣe pé ọmọ ọ̀sán ọmọ olóṣì tó ń kún ọ sí wàhálà gbogbo gbà yìí o. Ṣóyè yẹ sà, màmá rẹ ti kọ ẹ bẹ́ẹ̀ tí ẹ pè mí, èmi kò dọ́dọ̀ yín rọ̀lẹ́. Thanks sir.
Ìyá Yínká! Ìyá Yínká! Ìyá Yínká! Ẹ ká sùn, ẹ bá mi pè wọ́n pé kọ́ ní ìṣòro pé mo sì dé báyìí pé ìyá mi bọ́ta.
Aṣọ nìyá rẹ̀ ń bẹ lórí ráàkì lọ́hẹ́ lọ́rí lórí ráàkì ọ̀bọ kan gbọ̀rọ̀gbọ̀rọ̀ kàrí bí ejò tí wọ́n jẹ ládépò ọmọ àdánwò. Aṣọ nìyẹ́ lórúkọ lọ́ọ́rẹ́ lórí ráàkì kan máa mú jáde.
Ẹ wo mi ò bẹjọ́ wá, ẹ pè Ìyá Yínká jáde fún mi kí n máa mú nǹkan mi. Ẹ pè wọ́n jáde, ẹ pè wọ́n jáde.
Ẹ náà ló ti sọ ohun àhásọ nìyá rẹ̀ ń bẹ lórí ráàkì ẹ̀rẹ́ nǹkan ọ̀nà ọmọ kan máa mú jáde ni. Ọlọ́run o, ṣé n tẹ́ ẹ̀mú náà lójújú rí ó rẹ̀ bí arúgbó màálù báyìí? Ṣé n tẹ́ ẹ̀mú náà rí ìyá mọ̀ jẹ́ yín pẹ̀lú tẹ́ ẹ kàn fìyà jẹra yín. Ẹ ń gbé ìjẹ́ sọ fìyà jẹra ẹ náà ni wọ́n ṣòkòtò tó wọ̀ wọ́n bàtà gbogbo bọ́tìnì ẹ̀wù rẹ ló ti já.
Ẹ má gbé yẹn wọ́, ẹ má gbé nonsense, ẹ má gbé drama wọ aṣọ yẹn bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ yín dáadáa, mo mọ̀ yín dáadáa, mo mọ̀ kọ́ tẹ́ wà capable àti ṣe ibi tẹ́ tọ́jú ìyá mi sí. Ẹ mú jáde, ẹ mú jáde, ó tọ́, ẹ mú jáde o, ẹ mú jáde o.
Ìjọ tí mo ti délé ayé mi ò rí wèrè tuntun rí for the first time. Ṣé bí wèrè tuntun ṣe é bẹ̀rẹ̀ rè? Sọ tó lórí ara rẹ rẹ ni ló kékeré yìí àbí ara àbọ̀ tàwọn ara rẹ jẹun. Ayé ẹ má bàjẹ́ o, ayé ẹ má bàjẹ́ o.
Ẹ bá àgbọ̀tán yín. Ẹ tó kọ́ra yín jẹ́ ẹ bá àgbọ̀tán yín nǹkan yẹ̀rọ nígbà tó wà kékeré ni. Amẹ́ríkà bá ń pè yín, ẹ bá ọmọ bóyá jẹ́ Ghana, ṣe kọjá Ghana ni, ṣe kọjá Ghana ni. Dára dé tọ́ ẹ wò ti jẹ́ kọ́. Ṣé òun táwọn ẹgbẹ́ yín kọ́ rè, òun táwọn ẹgbẹ́ yín kọ́ rè, òun táwọn ẹgbẹ́ yín kọ́ rè. Jẹ́ pé ìwò yẹn máa ṣe fún wọn ni máa ṣe jìbìtì. Ó dẹ pàjọ́ Ghana wá kó dé ẹ̀kọ́ ṣe ní kọ̀kọ̀. Èmi ò bá yẹn wá aṣọ yẹ yín, ẹ mú ìyá mi jáde. Ẹ wò tí ó bá sí yẹn fún yín, tí bá wọ station ṣó yẹ yín, tí bá kọ́ ọlọ́pàá dé ìbá wá bò yín. Àti ṣẹ̀ṣẹ̀ níyàwó mi, mo ti àmọ́ nọ́mbà tẹ ní, àmọ́ nọ́mbà tẹ ní, ẹ sọ tẹ fẹ́ sọ, ọ̀rọ̀ gbénu yín, ẹ pọ̀ jáde, ẹ pọ̀.
Ọ̀rọ̀ bá ti wá gbénú mi, ìwé èdè ò máa dì mí, irú rẹ̀ ní màá bá sọ̀rọ̀ rẹ̀ pọlọ́pàá wà. Èmi náà mọ̀ pé orí ọlọ́pàá ò ní burúkú ẹ̀ tẹ̀lé irú rẹ̀ bí ìgbà wèrè rẹ̀ mú yẹn tẹ̀sán òní tẹ̀lé irú rẹ̀. Ìtẹ̀mí kan mọ̀ ní wípé kinní rẹ̀ yóò lẹ́yìn, yóò lẹ́yìn. Ẹgbẹ́ mi o, ẹwẹ́ yín o.
Tọkọ wẹ̀yìn bóyá yín dáa. Ẹ dúró, ẹ ẹ ẹ sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nọ́mbà tí ọba níyàn èèyàn yóò da àbúrò èèyàn wà nínú ayé yìí. Ẹ jọ kí nìkan tẹ̀ ṣe? Àtijọ́ tí mo ti mọ̀ yín, àtijọ́ ṣé ẹ kó fún mi wípé ọmọ ẹ̀gbọ́n mi gbà ìwé fi kàwé, àbí gbà mo raṣọ fún ẹ, àbí gbà mo ra bàtà fún ẹ. Ẹ wá dúró, ìyá tó ń ṣe tó ń tọ́jú mi níwọ̀n bàtà rẹ̀, tó ń tọ́jú mi tójú má ti òun, ẹ̀ tó ní kó bá ṣe fún mi. Ṣé yàn ní ẹ̀yìn yìí? Ẹ̀yìn rẹ̀ lójú tì í tẹ̀. Tí bá fún yín fọ́ tí òye kọ́ yín. Ẹ wá ṣe mọ̀ mọ̀ ni. Ẹ tiẹ̀ ẹ dúró náà. Ibo yẹn ti rówó ra fún yìí. Ẹ máa lu jìbìtì, ẹ máa ṣe fún ọ̀nà ìmọ̀.
Ọmọ fi kíní.
Má jàgà ọmọ bírèèni yín, bírèèni yín á jẹ lójijì. Ẹja tún jáde. Ẹ wá gbà. Ẹ tẹ́ ẹ mọ̀, ẹ tẹ́ ẹ mọ̀, ẹ tẹ́ ẹ mọ̀, ẹ pẹ́ ní ìjáde kó wá gbà fún ìyẹn ọwọ́ mi. Ẹ má mú ìyá mi jáde fún yín. Ẹ̀yà àgbà ìyá jàtijàti. Ìyá yín kọ́ o.
Sọ gbogbo ti jí fóònù mi o.
Ká yé yín.
Lérí burúkú kò tó rówó jẹnu yóò rè ta. Ó lè sọ́ọ̀tì ọmọ àlè ẹ̀bọ ọrùn bí ọrùn àgùnfẹ́. Ayé ẹ wá rí báyìí. Ṣé àwọn ojú mi wọ́n rẹ̀? Ó tún mú fóònù mi lọ. Ǹjẹ́ bá rí fóònù mi lọ rẹ̀ tó yọ lọ? Fóònù ńlá ni o. Olórí burúkú tiẹ̀ ní òbí kan lù kan pọ̀ pàkà ọ̀kan yẹn yóò ti ta jẹun. Bẹ́ẹ̀ bá wá rí ẹ lọ ilé rẹ̀, ẹ bá iṣẹ́ dénú ilé rẹ̀, ìyá rẹ̀ tá ẹ̀ rí, bẹ́ẹ̀ bá ráàyè ìyá rẹ̀ ń bẹ̀. Ẹ bí ègùn ìyá rẹ̀ ń bẹ̀. Torí ọ̀dájú làwọn ọmọ rádaràda ìyá wọn.
Sir, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Náà
Gẹ́gẹ́ bí n tẹ́ ń sọ fún wa ń sìn ni pé ẹ̀yin kọ́ lẹ ní mọ́tò yẹn.
sí Mercedes.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ yóò ti pẹ́ lórí fóònù ni mo ti sọ fún pé ìran bàbá mi gan. Kò sí ẹni tó rà lágboolé wa. Ẹjọ́ tẹ mi méjì jọ sọ̀rọ̀ tí mo ti sọ fún ìgbà tí mo bọ̀ yìí.
Ok, inú wa dùn fún gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe yìí.
Àìsí.
Ìyẹn túmọ̀ sí pé ẹ fún wa ní igbó dídí ṣán, so a lè rí ibi rìn dáadáa fún ìwádìí wa ní orí ẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀ mí, ọmọ Nàìjíríà tó dáa ni mí. Kò sí ẹni tó ṣe rádaràda lágboolé wa àbí rádaràda ládùúgbò tí mò ń gbé. Èmi ní ìtúsírí rẹ̀ fáwọn ọlọ́pàá.
But now ẹ ní lè lọ báyìí.
Ẹ pé kí n rí kí n tó lọ.
Ẹ ní lè lọ sílé báyìí ní nǹkan tí mò ń sọ.
Kí ni mo fẹ́ máa fi ṣe mí?
Ẹ máa wà lẹ́yìn káńtà tí a máa lè fi ráyè bọ́ síta láti ṣàwọn ìwádìí wa tó kù láti lè ṣe. So ẹ̀yin kàn máa wà níbí báyìí fún wa.
Ẹ̀yin
Káńtà.
ọkùnrin ni mí, kí ni mo àtàlẹ́yìn káńtà?
Kò sí wàhálà. Ọ́fíìsà Túndé.
Sọ.
So ẹ lọ fi wọ́n sí cell kí a fi ṣe àwọn investigation wa kan tó kù.
Okay, sir.
You can go.
Èwe fọwọ́ sà.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ tẹ̀lé.
Ẹlẹ́yìn ká dààmú tí ń ní mi
Ẹ dìde kẹ́ ẹ tẹ̀lé sà.
Ẹ jọ tó lọ, ẹ dìde sà.
Ẹ bàbá tó wà nínú cell yẹn, wọ́n ti tọ́ wa sáwọn ọ̀nà kan tí ó máa jẹ́ kí ìrìn àjò wa yẹn kó yá.
Okay, sir.
Nínú ilé ẹ̀ tí ẹ lọ ń gbà kan tẹ́ ẹ lọ tú gbogbo ilé pé yàrá kan wà ńbẹ̀, kò jẹ́ kí ẹ wọ yàrá.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ìfúnbọ́n náà máa ń fún wa lówó ní ká má débẹ̀ rárá.
Bẹ́ẹ̀.
So gbogbo ẹ lẹ máa yẹ̀ wò àti bòmíì tí ó bá tún ní fura sí. So ó lè ṣeé ṣe kára àwọn nǹkan àjòjì kan bẹ̀ tó jẹ́ bí evidence tá máa lè lò ní court láti fi against ẹ lórí case tó wà nílẹ̀.
Sir, mo fẹ́ bèrè pé ṣé a máa ní láti tún mú kúrò sílẹ̀ láti mú lọ sílé again?
Ó ṣe ń sọ̀rọ̀ bí officer tó ṣe gbaṣọ báyìí, tó bá fẹ́ lọ search nínú ilé èèyàn, ẹni tó ní ilé yẹn ní mú dání. So ẹ máa mú dání tẹ bá ti ń lọ, ẹ dẹ̀ máa wọnú ilé yẹn, ẹ yẹ gbogbo ẹ̀ wò. So gbogbo nǹkan tẹ bá tún rí tó jẹ́ nǹkan àjòjì tàbí tó jẹ́ nǹkan bí evidence tá lè rí fi lò ní court, so ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó padà dé ní.
Sir, a ṣe débi tí ẹ̀rọ wa dé, sir. Thank you very much, sir.
You can go.
Thank you, sir. Sure, sir.
Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkówábá kàmárì àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa.
Bàbá ẹ̀
Àkówábá kò rí dákun máa takò wá.
dá wà láàmú rárá o.
Àdáwàbá ó kéré tóbi kàmárì. Àkówábá kàmárì àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa.
Sàtúndé
Yes, sir.
Àkówábá kò rí dákun máa takò wá.
tó bá misbehave, tó bá ti misbehave, orí ẹ̀ ló kó target.
All right, sir.
Make sure pé ó fọ́ orí ẹ̀ dànù.
All right, sir.
Mr. Yinka.
Officer, do you have to do this?
Mr. Yinka, ó confirm fún wa pé bàbá Amẹ́ríkánà àbúrò bàbá ẹ̀. Àbúrò bàbá ẹ̀ jẹ́ kó yé wa wípé lẹ́yìn tóun fojú kún ẹ̀ pé àwọn wa mọ́mí ẹ̀ làwọn ò rí ẹ mọ́ and òun ṣolówó. Ó dẹ̀ dé sí ògbé bẹ́ẹ̀sì dé. Ó wà ókè. Ó nílò tọ́jú tọ́ka fún wọn ìyàwó bọ̀dá òun tó jẹ́ ìyá tiẹ̀. So aláti search gbogbo nílé.
Officer, officer, nǹkan tó Amẹ́ríkánà bá sọ fún yín ò ní mí ní. Àwọn ṣe Amẹ́ríkánà, Ghana ni wọ́n ti dé. He's a drunkard, he's a cocaine dealer, he's a fraudster, criminal ni wọ́n. Ewu orí wọn ti yọ ti mú gbó, orí wọn ti dàrú, ọmọ kan tó ń sọ. Wọn ọmọ kan tó ń sọ, orí wọn ti yí.
Now wọ́n ti ọmọ amúgbó.
Wọ́n máa mú gbó, wọ́n mu sìgá.
Fine, tá bá ti treat case tọ̀dọ̀ tiẹ̀ tán, ṣó tiẹ̀ a máa bọ̀ sórí case wọn. Now Officer Túndé, tí bá wọnú ilé ẹ lọ, tó bá fẹ́ prove smart, mo fún ẹ ní ọ̀dà, fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Yes, sir. All right, sir. Yes, sir.
Mo lè wà sure pé tó bá escape ìbọn tọ̀dọ̀ tiẹ̀, kò lè escape ìbọn àwọn boys tó bá.
Kò tẹ̀lé escape bomb, sir.
Are you sure?
Yes, sir.
Alright. Now,
Officer.
ṣé wàá máa wọnú ilé kémi dúró?
Ọ̀gá mi lẹ jẹ́ sir. Ẹ̀yin ni kẹ́ lọ, sir.
Ṣé wàá máa wọnú ilé kémi dúró?
Àná ẹ̀yin ni kẹ́ wọlé, sir. Ẹ jẹ́ kémi dúró tì. Ṣọ́ sir.
Kémi wọlé, kí wọ́n dúró tì.
Bẹ́ẹ̀ ni ẹ wọlé, sir. Kí n dúró tì kò lè lọ níwèé, sir.
Yínká.
All right, sir. Mr. Man. Calm.
Àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa.
Calm.
Àkówábá kórí dákun máa takò wá. Àdáwàbá ó kéré tóbi ká má rí. Àkówábá ká má rí.
What?
Àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórí dákun máa takò wá.
So ritualist ni bàbá ètò tọ́.
Àdáwàbá ó kéré tóbi ká má rí.
Wọ́n á fi ìyàwó parọ́ fáwa, àbá mi bẹ́ẹ̀.
Gbàgbé ìbọn sí òde gba látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbọn sí òde gba látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde.
Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn.
Ọ̀gá.
Inconclusive.
Ọ̀gá.
Ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing,
Ọ̀gá, are you okay, sir?
it's gonna over.
Ọ̀gá.
Mr. Yinka, òkú tó wà nínú yàrá bẹ̀rẹ̀ after many years now.
Just 5 years.
5 years ọdún mẹ́jọ ti sí. Now tell me, ṣé o ṣe ìyá tí Amẹ́ríkà náà wá kiri ló wà nínú ilé yẹn?
Ìyá Yínká.
Then where is Yinka?
Yínká parapara.
Now, that is your mom, right?
Ìyá mi nìyẹn.
God. No, ẹ̀yin mọ̀ sí ṣe dájú náà. Ẹ̀yin mọ̀ sí ṣe dájú náà. Wọ́n ní ẹ ló pa yẹn. Wọ́n ní ẹ ló fi ṣògùn owó yẹn. Why? Ah, so pathetic. Now, no problem. I know what to do. Ó mú sọ báyìí náà. Látàrọ̀ tó ti ń gbọ́ wa kiri, mo ní ti bá mú ẹ sọ́wọ́ tó ìjẹ́ máa gbé. Náà ṣó gbà bí kò gbé? O ò tí ì rí kankan. Hello? O ò tí ì rí kankan. Ọ̀sán tí ẹni tí bá ṣe ní pẹ̀lú yàrá tí mo wọ̀ yẹn, gbogbo fọ́ọ̀mù mi kò responsible.
Yes, sir. Yes, sir.
This is not a minor case.
Sir, it's a major case, sir.
What?
It's a major case.
Yeah, now move.
No! Kí ló fi bọ̀ fún ẹ̀
To back trespass, na people for his hand. Bastard.
ọmọ ilé àbúrò.
You do it. You don't move on.
Apààyàn.
Bastard.
So pathetic, sir.
Bọ̀bọ̀, tó o bá move, máa fi bọ́ fún ẹsẹ̀. O gbọ́ mi. Officer Tunde, I'm feeling it.
Sir. Ha! Olú gbọ́dọ̀ pọ̀, sir.
Tí ẹni tí bá ṣe mí gbogbo wọn ni kí wọ́n responsible.
Ọ̀gá kan kò lè ṣe yín.
All right.
Kan kò lè ṣe yín.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣe mí jẹ́jẹ́. Actually, ṣe rí bọ̀bọ́ yẹn kò tí ì fẹ́ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, boyfriend and girlfriend ṣì ni wá. Amúlẹ̀ ṣe kó dọ́dọ̀ ẹ̀ about 2 weeks ago. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò ó dé ti dé pé tí bá ti stay pẹ̀lú òun báyìí pé gbogbo nǹkan tí mo bá fẹ́ pẹ̀lú wọn máa ṣe fún mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ajẹ́bíjẹ́ kẹrin ọmọ àtàpátá dídé ní mi. I'm just struggling just to manage myself. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Ṣé ẹ tiẹ̀ máa rò pé bí apá àwọn ọlọ́pàá àmọ́ nǹkan tá à ń ṣe ni? Òun bá yóò gbélé, òun bá yóò sùn, òun bá jí. Àbí o ò mọṣẹ́ tó ń ṣe? O ò mọṣẹ́ tó ń ṣe? Wá bí mọ́tò tó ń lò yẹn. O ò mọṣẹ́ tó ń ṣe? Wá bí ilé tó ń gbé yẹn. Pẹ̀lú èjì ẹ̀ yẹn. Eléyìí máa kọ́ àwọn ọ̀dẹ̀ bíi tiẹ̀ lọ́gbọ́n.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Yes.
Mi ò mọṣẹ́ tó ń ṣe, mo fi gbogbo ìyàwó entrepreneur ẹbẹ̀ tó wà ní business tó ẹgbẹ́ tó ṣe máa.
You are a liar. O ò mọ iṣẹ́ tó ń ṣe, o dẹ̀ lè bá náwó. O lè bá náwó. Definitely, instrument ni gẹ̀ yìí. Bọ̀bọ́ yẹn ń lò ní instrument ló jẹ́.
Ah, ẹ jọ̀ọ́ mi kọ́.
This will teach you a lesson. Officer.
Dúró, ẹjẹ́ ò láǹbàrò. Eléyìí máa kọ́ àwọn ọ̀dẹ̀ bíi tiẹ̀ lọ́gbọ́n.
Definitely.
Ọmọ tó máa ṣe fún mi sìn, mo lọ sí kàńtà, ọmọ ẹni tó wà mí kò mọ̀ wá.
Stand up. Stand up!
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀gá ọlọ́pàá mi sí ìkẹjọ.
Stand. Move. Move.
Yínká, torí gbèsè ayé ẹ̀ tí ò bá jẹ́ àbúrò dádì ẹ̀ tó jẹ́ kí a mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí wádìí wa fi tẹ̀síwájú dáadáa. Ọ̀gá o, ìyá tó bí ẹ tó dẹ ẹ̀jẹ̀ sí ẹ lójú tó gbóyún ẹ fóṣù 9 ó dẹ̀ láyàláyà láti fi ṣoògùn owó. Inú ẹ dẹ̀ ń dùn pé o máa lè ná owó náà. Ẹ mọ̀ sí ẹ dájú gan o. My God.
Sir, ṣáà gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ó tó bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá tún sọ̀rọ̀ míì sí mi sà, ó tó bẹ́ẹ̀. Sà, èmi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. I never knew it's gonna turn out this way. Ṣé ìgbà tẹ́mi náà ṣe tó tí mo ṣe tó school?
Iṣẹ́ tí ò sí nǹkan kan. Egbò bá kìtìyàn ni mò ń bá kiri. Wọ́n bá ní kí n bọ́ síta. Mo súnmọ́ àwọn ọ̀rẹ́ mi kan. Wọ́n bá ló ní báwọn náà ṣe ń ṣe tó fi yí àwọn. Wọ́n ló lọ́nà táwọn náà ń tọ̀ táwọn fi mójú ọ̀nà. Sàámú ní kí n tọ̀nà yìí ni. Ọ̀nà tó ní kí n tọ̀ rèé.
Hey, to the one, hey, to the one. Hey, nana, Arabalele. If you get money, then go invite you, nana. When Saturday, they go deny you, nana.
It's Joel on the beat.
When you hear the bed, you make it turn up, turn up. When you hear the bed, you make it turn up, turn up. Shey you feeling the beat, make it turn up, turn up. Shey you feeling the sound, make it turn up, turn up. Aye, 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 aye.
It's Joel on the beat.
Baby, my look is God. Baby, my look is God. Ọmọ pẹ́ mo pọ̀ pa. Baby, mo pọ̀ dáadáa o. I got the vibe, I got the vibe. No, they whine me, baby, whine me. I got the vibe, baby, get so more. Killing the show everywhere, show more, show more.
Purchase your tracks today.
Mi ò kàn lè kọrin lásán, mi ò kàn lè gara lásán, mi ò kàn lè ṣakọ lásán, mi ò kàn lè dẹmọ lásán. I got the mola, say you want some mola, I will give it to you better. Èmi ọkùnrin mẹ́ta.
It's Joel on the beat.
When you hear the gbedu, make it turn up, turn up. When you hear the gbedu, make it turn up, turn up. Say you feeling the beat, make it turn up, turn up. Say you feeling the sound, make it turn up, turn up. Aye, oh, na, na, na. Aye, aye, aye.
It's Joel on the beat.
Killing the show everywhere, show more, show more. I said turn up. Oh yeah, turn up. I said turn up.
Purchase your tracks today.
Make it turn up. Mi ò kàn lè kọrin lásán, mi ò kàn lè gara lásán, mi ò kàn lè ṣakọ lásán, mi ò kàn lè dẹmọ lásán. Baby my look God, baby my look God. Ọmọ pẹ́ mo pọ̀ pa, baby mo pọ̀ dáadáa o.
It's Joel on the beat.
I got the mola, say you want some mola, I will give it to you better. Èmi ọkùnrin mẹ́ta. Ah, here come the show craziness. Oh, yeah, to the one. Arabalele. Lásìkò mi bá tó ìwọ gan àmọ̀nà.
Babátúndé, owó náírà tó fojú mi rí yìí ò dáa.
Make you no dey come here, come dey show crazy na.
Babátúndé, owó ẹgbẹ́ bá ti débi ìbáyìí, ó ní iye owó tó ti ná. Ká tó débi ìbáyìí, ó ní iye owó tó ti ná. Ó ní iye obìnrin tó ti send owó sí. Ó ní iye àwọn tó ti ṣe transaction fún. Babátúndé òde wa ní kí máa wọ ìgbà òyìnbó máa take care mi. Obìnrin máa nu bẹ̀yẹn sí ẹ̀kọ́ náwó ẹ̀ ń ṣe fàájì mo báyìí mi ṣe rí. Babátúndé, wọ́n mi ṣe rí jọ́ tó fẹ́ help mi, ò dé help mi.
Calm down. Pariwo. Wo bí jẹ́ kí n sọ fún ẹ. Sórí, o máa jayé, o máa ṣe gbá, o máa ṣàwo. O ò lè máa rí owó pé o fẹ́ máa fi bọ́ọ̀lù àwọn ò lè fún ẹ níyẹn. Owó bí gbogbo owó mọ́tò gbogbo òun lọ́ máa rí ṣó ti yí ẹ. Kò ṣe pé ṣé pa àwọn máa tọ́jú ẹ mọ́ ẹ sọ o.
Babátúndé, Babátúndé, òun náà gbọ́kàn tó ń sọ. Babátúndé, ó máa fún mi ní owó tó máa fún mi ní tọ́wọ́, ó máa fún mi ní ẹ̀bùn owó. Babátúndé, wọn bàbá tó wù yìí ò dá, òde help mi, òde assist ayé mi, òde ṣàánú mi, òde jọ.
Dúró, kí ló ṣẹlẹ̀? Nígbà táwọn àánú lébẹ̀ yẹn tá à ń ṣe fàájì lọ́wọ́, tẹ́yìn méjì dẹ̀ kóra yín wá sí bíbá yìí, tẹ́ wá ń pariwo bíbá yìí, kí ló ṣẹlẹ̀? Wo sórí bọ̀bọ̀ yìí, ariwo ẹ ti pọ̀ jù, ariwo ẹ ti pọ̀ jù. Kò kàn fà mí wá ta tó sọ fún mi pé ẹ àjẹkójú ẹ ráre, àjẹ́ kí kinní kan. Kí ló ń ṣe ẹ? Kí ló ń ṣe ẹ? Ọdún alásọ́pàá máa help ẹ, but kì í ṣe pé o kàn lè expect pé kò kàn dé kò kàn máa kakàn sọ́fùn náà sọ́fùn náà.
Ó mọ nǹkan, ó mọ nǹkan, ó mọ nǹkan.
Jẹ́ kí n fẹnu ara mi sọ.
Bye bye to my ex.
Jẹ́ kí n fẹnu ara mi sọ. Òun náà wùgbà tí mo ti dé bíbà yìí.
Your boy no dey vex o.
Wo bí wọn náà ṣe ń ṣe, bí wọn náà ṣe ń mèkì kọ́ọ̀lù ní kí ọ̀kan gba 10,000, ní kí ọ̀kan gba 30,000, ní kí ọ̀kan gba 50,000.
Your boy just dey flex o. Bullshit no dey ginger me.
Àtúndé bíbà yìí náà tún bẹ̀rẹ̀ sí ní fàájì.
Bye bye to my ex.
Mo jẹ́ kí pé mo ní tó kò jọ kó ṣàánú mi, ó ṣàánú kan tó ń bá mi sọ, ọmọ ní kí ní sùúrù, kí ní sùúrù, kí ní sùúrù. Wọn náà wò náà wọ́n náà. Èdè ṣàánú mi, èdè help mi, èdè assist mi. Ẹ má kí n máa tọ owó ní ọwọ́ yín ní ojoojúmọ́, ẹ ṣàánú mi.
Ọ̀rẹ́ ní sùúrù fún mi.
Ẹ ṣàánú mi.
Ní sùúrù fẹ́mi tó gbé wúfà mi ni.
Ó ṣe ń ṣe mí ni, ẹ ṣàánú mi, ẹ help mi.
Jẹ́ kí n sọ kókó fún ẹ o, sórí ilé ayé tá a wà yìí, lótìtọ́ ewúro korò, àmọ́ bí ewúro ṣe korò tó, ìyá dùn jùlọ.
Exactly. Ọmọ ìyá apá kan ṣó mọ̀, baby ṣó mọ̀, ọmọ ìyá apá kan ṣó mọ̀, ṣó mọ̀. I no go beg you, baby, I no go stop you, baby, I no go hold you, baby. You see, bye bye to my ex. Your boy no dey vex. Your boy just dey flex o. Wetin dey ginger me, your baby? Money dey ginger me, the money. Wetin dey ginger me, your baby? Money dey ginger me, the money. Èmi ò lè fẹ́nu ṣe o, fẹ́nu ṣe o, fẹ́nu ra mọ́tò. Mi ò lè fẹ́nu ṣe o, fẹ́nu ṣe o, fẹ́nu ra mansion o. Hey, say you want. Arabalele Many they do wanna do the boy, many they do wanna do the boy. Now you dey see now you can't dey do the shit.
Babátúndé, ọlà ọlà ló ń perí yìí, ọlà ló pè ló mọ́ pè, ọlà tó làlàlàlàlàlàlà látọwárọ̀gùn àga títí lọ défẹ̀ tó lóun ọ̀làlà ńlá wọ ọ̀bẹ ó lè ní máa là ọlá má là ọ̀là ni ló ń perí rẹ̀. Sọmọ wípé ọ̀nà tí ọlà gbà wá ọ̀nà tó rọ́ báyìí ni, kì í ṣe ọ̀nà tó fẹ̀, kì í sì ṣe gbogbo èèyàn tí ń bẹ ní ayé ìbá ọba fojú wò ló lè la o. Ọmọ bẹ́ẹ̀ sọ́là wa rọrùn bá ní bí ìwọ ti wí ń pé ọlà ọlà ọlà, ó rí i pé èèyàn péréte ló lè sáré ọlà tí ó là, èèyàn tí ó bá sì là yóò múra tí ó le dandan tó bá mọ̀ pé òun ò là. Eléyìí kí wá ní tó ṣe fún ọ tó fi múra kankan kan pàfi kọ́ là.
Bàbá, ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó yé mi débẹ̀ dáadáa. Àmọ́ ẹ̀yin àgbà náà lẹ pa lówe wípé àjọjẹ ò dùn béèyàn kan ò bá ní.
Bẹ́ẹ̀ ni ijó abánilà ṣàjọjẹ ẹni.
Àti pé ṣẹ́rẹ́ ní tẹ̀ ń wò yìí, olóore ló jẹ́ sí mi o. Ó ti ṣe mí ní oore ńlá gidi. Mo wá wò pé ó yẹ kémi náà lè san fún un.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bá a bá ṣe ni lóore ọpẹ́ làádú, àmọ́ kì í ṣe gbogbo oore lèèyàn san padà o.
Bẹ́ẹ̀ ni,
Ẹni tó ní òun fẹ́ kó là yìí, tó lóun fẹ́ kó lu, tó lóun fẹ́ kó lówó yìí, èèyàn wo lọmọ tó jẹ́? Èèyàn tó dà sí ọ ni, ó sì fẹ́ kó là.
bẹ́ẹ̀ ni,
Arákùnrin, tẹ́jú mọ́ mi kó wò mí dáadáa. Orúkọ rẹ ti ń jẹ́
Yínká, èmi ni wọ́n máa ń pè ní Yínká parapara.
pa
Parapara.
orúkọ táwọn tó bí ọ sọnù,
Yínká ni mo fi parapara yẹn kún.
ìwọ lọ fi parapara kù. Iṣẹ́ ọmọ dá o, iṣẹ́ ò dá o, ò dá. Bàbá rẹ ńkọ́?
Wọ́n ti papòdà.
Wọ́n ti ṣóṣùn.
Bẹ́ẹ̀.
Ìyá rẹ̀ náà ńkọ́?
Àyà mi wà nǹkan ṣe wọ́n.
Àwọn wà dáadáa. Ṣé wọ́n sì dúró déédéé?
Wọ́n dúró déédéé. Iṣẹ́ ni ó fẹ́ dàbí ẹni pé wọ́n ti gbó. Kí ìṣẹ́ má ṣe yàn.
Àṣẹ, àṣẹ. Ṣé wọ́n sì lè sáré?
Ah! Wọ́n á sáwọn bàtàgbára wọn bá gbé.
Tó bá dórí pé kéèyàn numúnù bíi jàgínní yóò dùn, wọ́n sì lè ṣe.
Ah! Wọ́n sì máa ń fún mú. Ah! Wọ́n á ní kàtà fúnra wọn náà lòún fún.
Lójú rẹ̀ tó wúwo wọn fún ọdẹ ọdẹ tútù wẹnu rẹ̀ bí ẹnu ajẹwà. À ń béèrè nǹkan gidi lọ́wọ́ rẹ̀ ń tẹ̀ nǹkan mi. Ẹ sáà máa wò kò lè yí ọ. Ẹ Babátúndé, torí ìtọ̀dọ̀ rẹ ni o, ó là,
bàbá,
Àṣẹ.
ó lówó, ó làlàlà bí ẹlẹ́wì odò. Ẹ Babátúndé, jẹ́ ká ríra torí bó bá kó lóòṣà àtòòṣà rẹ̀, òòṣà ó jẹ̀kọ wá.
ó ti yé mi.
Ẹ
Orí dákun má takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Àkówá bá. Ká má rí. Àdáwà bá.
Láyínká, níbo ló lọ? Ṣó mọ̀ pé ìtorí kò lè jẹ́ èèyàn ni mo fi fi ara mi ṣọ̀fà? Mo mọ táwọn ẹgbẹ́ mi ń ṣe o, mo mọ tó dáwọ́ lé. Tìtorí tiẹ̀ ni mo ṣe ń pọn omi tí mò ń pọn mi ta. Iṣẹ́ mi ni láti tọ́jú ẹ̀ kó o lè là, kó o làmìlàkà, kó o jẹ́ èèyàn láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. Torí pé ńgbà tó bá dàgbà tán, tó bá ṣe tán, tó lówó lọ́wọ́, tó wàá tọ́jú èmi náà. Ìtorí tiẹ̀ ni mo ṣe lọ yá owó èlé. Bẹ́ẹ̀ ni, kójú má tiẹ̀, kó jẹun, kó ṣe tí ọkùnrin ń ṣe. Ó wá lọ láti ìjẹta, mi ò fi ojú mi kàn ẹ́, o ò rán yàn wá sílé, o ò dẹ̀ kàn sí mi. N tí ẹ̀mí mi ń sọ pé o lọ ṣe ní odidi ọjọ́ 2 sí 3 yìí kò sọ dáadáa, kò fọ́rí.
Mami, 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 má rò bẹ́ẹ̀ yẹn. Mami, inú ìgbẹ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn yìí, ẹni ẹ̀ ń gbowó kiri nítorí mi, ẹ̀ ń ṣe kíní kan nítorí mi. Mami, bóyá máa dá ni èmi náà ń bá kiri náà. Bóyá máa dá ni mò ń bá kiri, jọ́ mo fẹ́ kọ́ǹtínú gbogbo ayé báyìí dà, mami. Ibi tí mo dẹ̀ jáde sí náà, àwọn ọ̀rẹ́ mi náà ni mo ní kí n yọjú sí. Ókè pé ókè, iṣẹ́ wo ni ẹ̀yin pípù yìí ṣe? Iṣẹ́ tí bá ń ṣe ẹ̀kọ́ mi, kémi náà mọ̀ ń pa ẹ̀, ẹ fọ̀nà wọ̀n mi, kémi náà máa tọ́ bàpọ̀, kí n máa yówó jáde, kí n máa tọ́jú yín, kí n máa tọ́jú ẹbí, kí n máa tọ́jú ara. Ìgbà ó dẹ̀ sọ fún mi pé kí n máa wọlé àdé sí bẹ̀rẹ̀ sí ní tò ẹnu náà ní àwà for the past 3 days náà ń ṣe yìí.
Wọ́n ti fi ẹ́ ṣe bank manager. Èmi ń béèrè, wọ́n ti fi ẹ́ ṣe bank manager.
Màámi, wọn tí fi ń ṣe bank manager, ó ní kí n ṣe ní sùúrù ni. Ó ní kí n padà wá, mo ní kí n wá yọjú sí, kí n wá fi tó yín létí. Àmọ́ mi yá ní jókòó báyìí. Màámi, táwọn èèyàn bá sọ tó bá sọ ní ojú, àwọn èèyàn tí ń bú wọ́n ti fi wá ṣe ẹ̀yẹ. Àwọn tó wà dádúgbò ti ń bú mi pé I'm over 30. Tí bá fẹ́ ṣu èyí, tí bá fẹ́ tó èyí ni, tí bá fẹ́ wẹ̀ aṣọ èyí ni, tí bá fẹ́ bomi èyí ni, tí bá fẹ́ yọ pẹ́ńsù èyí ni.
Kọ̀mpléènì ni, ṣé mo kọ̀mpléènì?
Màámi, tí bá kàn bí ojú ti ń tì mí. Ojú ti ń tì bó ti ń jẹ́ pé mo ti fẹ́ máa ṣe sìn. Màámi, jẹ́ ń bọ́ síta. Nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe kémi náà bá wọn ṣe. Kí n bẹ́gbẹ́ pé.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fòrà.
Tí n bá sọ pé mi ò rí gbogbo akitiyan yín láti bí ijọ́ 3 sígbà táwa yìí, irọ́ ni mo pa. Mo dúpẹ́. Bí ẹ ṣe ń ṣe, a máa ju yín ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Ẹ ní ṣàṣetì. Ètò ẹ máa ṣe tó máa kó bá yín, ẹ ní ṣe ní àṣẹ Èdùmàrè.
àṣẹ.
Bàbá, ẹ ṣé gan. Ṣùgbọ́n bàbá, mo ti ṣe gbogbo kinní yìí náà, ẹ tí ì sọ̀gbà tó owó yìí máa dé, tó máa gbówó ìdè.
Ọláyínká, ìṣe tó fẹ́ràn owó tó báyìí ná,
Àwọn fi jọ̀rẹ́ mi kan Wàsíù ni, tó bá gbówó, tó bá gbé bàbá, á ní ká kọ́kọ́ mú owó náà ká tó mú bàbá òun ni.
orí rẹ̀ lọ dàrú. Bí ìyá bá fẹ́ràn owó yóò fẹ́ràn rẹ̀ ju àwọn bàbá tó bí àti ìyá tó bí lọ ni. Èmi mo sọ nǹkan fún ọ pé nígbà tí ó bá di ọjọ́ 7 lónìí, owó òde ọlọ́ọ̀yọ́ nǹkanjú ọmọ pálàfin òrebi kan. Kí ni sí ọ rí?
Bàbá, mo ti gbà pé owó yẹn máa dé. Ṣé máa bá mi gbé owó yẹn wá àbí mo ti wá ka yín, mo ti máa ti gba gbogbo àwọn owó yẹn ní owó yín?
Tí wọ́n lọ rèé rù wá láti ilé epo, tí wọ́n mọ rúbọ báyìí, tí wọ́n ní mo rówó dé o.
Ṣọ́nà táwọn àjọ mi máa ń gbé gbà nìyẹn.
Nǹkan ní í sí ọ. Àní ọ̀ọ́là òólòwò ọ̀nàkọ́nà lómi ń gbà wọnú àgbọ̀ ọ̀nàkọ́nà lówó òde ló bitibiti owó. Bí n bá lẹ́yìn òólà ní ìtókù kílẹ̀ oṣù yóò là.
Bàbá, mo fowó kíákíá ni, mo fẹ́ wall street ẹ mọ̀, kọ́ mọ̀ pé nǹkan happen, kọ́ mọ̀ pé parapara ti dé ọ̀rẹ́ yín ká parapara kí n dáńsíá, kí n fọwọ́ bá àwọn èèyàn ṣe kí n bàbá náà kú pẹ́ jù.
Parapara. Lẹ́ni tó ṣe pé bí n bá fẹ́ kéèyàn ó là lónìí kílẹ̀ tó sùn yóò là, ẹ̀mí rẹ̀ lè mọ́gùn.
Ẹ tún mọ́ statement yìí ò yé mi, kò yé mi.
Àní bí n bá fẹ́ kéèyàn ó là lónìí yóò là, ẹ̀mí rẹ̀ lè mọ́gùn ni.
Ẹ bọ̀ kó ń ṣe bíi tèmi ṣá.
N ò ṣerú rẹ̀ fún wọ ni mo fi ní kó o ní sùúrù ọlọ́jọ́ 7 yìí. Ọmọ yìí pé ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní gbòkúdé tẹ̀ òkú sùn nù lé báyìí, àwọn èèyàn sì rìn lọ́wọ́ lọ rè wọ́wọ́ tí wọ́n fi tọ́jú rẹ̀.
Ṣé ìyàtọ̀ kójọ máa gbé owó yẹn wá ni?
Ẹ èmi àtàǹjọ̀nú ni.
Ọ̀rọ̀ èyí ò dé bá sí ọ̀rọ̀.
Ọ gbádùn gbèrè ń gbélé yín.
Tí mo sọ pé mi ni mo fẹ́ gbowó wá tàǹjọ̀nù ni àlọ́ náà kan náà lówó òun ó fi dé owó tó lò tó ṣe pé ó lò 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 àwọn ọmọ rẹ̀ ó tó bá ń bẹ̀ lèmi fẹ́ kó o ní. Ètò yẹ kó o béèrè ò béèrè. Ìkìlọ̀ ńlá kan tẹ́mi ó sọ fún ọ rèé o lórí ọ̀rọ̀ olówó yìí. Owó là o, lẹ́yìn ọjọ́ 7 ó rí owó òde o. Àmọ́ tó o bá jẹ́ kí ọ̀pọ̀ ó yọ ní bí mo ti rówó rèé nígbà tí mo lọ́dọ̀ àwọn àlejò ikú ni o kì í sáwò.
Ẹ ti ń dẹ́rù bà mí.
Ṣé mo ò ní sọ ní tí ó ṣẹlẹ̀ sí ọbọ̀ ọba ṣàṣìṣe?
Èmi ò nífẹ̀ẹ́ sí o.
Ṣé mo ní ọ̀kù ni? Ṣé wọ́n fẹ́ lè sọ fáwọn èèyàn bó ti là ní?
Bàbá tí ẹ̀mú kan tèmi bá ti náwó, èmi ò máa dírẹ́sì ọ̀dọ̀ yín mọ́. Àpàdé yín, ẹ fi mí sí street máa náwó.
Ọ̀ lè mọ bímọ, ọ̀ ní mú orí lọ sùn. Ọ̀ màdírẹ́sì bímọ.
Bàbá, ẹ wo gbogbo condition rẹ̀ ń gbé mi, ó fẹ́ pọ̀ ju tèmi o. Kí n má ṣu, kí n má tọ̀, kí n má wà bá yín, kí n tún yọjú sí yín, kí n má yẹ kó mọ. Bàbá, condition rẹ̀ ń pọ̀.
Ọ̀ ń pọ̀.
Ó ń pọ̀ bákan.
Tọ́lá bá kòkò tó yẹ kó ṣàwọn ètùtù kan, ṣé n ò ní sọ̀bà tó ṣe fún ọ?
Tó ṣe máa ṣe tutù.
Nígbà tó bá ń lọ tó wọ́n ń lọ sà tó ń lówó tó ń lówó ọmọ báwọn gẹ́gẹ́ yàtọ̀ mọ̀ ṣe.
Bí kí ni bí sàárà?
Ẹ bí sàárà. Ìgbà ló sọ fún ẹ pé apààyàn. Àbí apààyàn tẹ́lẹ̀ ni.
Rárá, tá a bá tiẹ̀ máa ṣe ní tí mo máa mú yẹn jáde náà ni. Ó kéré, mo trust yín.
Tó bá ṣe pé àbá pààyàn.
Ẹ mọ bí ẹ ti mú wọn, ẹ mọ bí ẹ ti máa gbé wọn jáde.
Ọláyínká, ilé ikú rèé tí wọ́n ti ń jẹ́wọ́ àrùn bàbá pààyàn ibi tá a ti ṣeré, tá a bá láyàn ibi tá a ti péré. Ẹ̀yin ilé ajé o, ẹ̀yin ilé ajé ni mo pè lẹ́nìí, ẹ̀yin ilé ajé o, ẹ̀yin onílé ọ̀la, ẹ̀yin onílé ọ̀la, mo fẹ́ kẹ́ ẹ sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ wá. Olúgbòjì àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àgbàtí rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn báyìí ló ní wọ́n fi gún nígbà tẹ́kùn sókún pọ̀wọ́ láṣẹ lẹ́nu ifá ló dandan kí n láṣẹ lẹ́nu. Ẹ̀yin onílé ajé o, mo fẹ́ kẹ́ ẹ gbére ajé wá láti ìsinyìí lọ, odò olówó, odò ọlọ́lá. Ọláyínká, táyà rẹ̀ ga ni mo rí tó ṣe gúlégúlégúlé báyìí. Mọ́jà yá o, torí ẹni tí ó rẹrù ajé ìtọ́ bá dé, ọ gbọ́dọ̀ bá gbá yìí lọ́wọ́ rẹ o. Èyí tí mo wí lónìí, àrọ̀ rọ̀ mọ́. Ẹ̀yin ilé ajé, mo pè yín lẹ́ẹ̀kan sí i nítorí pé ńgbà tójú ń pọ́n igun jọ́ kìíní àná, ẹ̀yin lẹ́sàgèdè fún bó tójú òfin pọ́n igun mọ́. Nígbà tójú ń pọ́n àkàlà, ẹ̀yin lẹ́sàgèdè fákàlà tójú òfin pọ́n mọ́. Ọláyínká rèé, ìrìn ajé rẹ̀ kò dé, kó là, kó lówó lọ́wọ́. Ó yá ká sáré tètè wá, ẹ tí ó rẹrù ajé náà, ó yá sáré wá. Kí ló?
Ìyá mi rẹ̀. Ìyá tó bí mi ní ọwọ́ rẹ̀.
Lójú ẹ̀ tó sọ́jà jìjì sí ọ ni. Wọ́n á ní tó ń wò tó dúró yìí. Tó o bá kọ̀ láti gbé báwọn síwájú rẹ̀ kọ́ mọ́ gbé lọ. Tó o bá lọ mọ́ lọ́wọ́ ní ìṣẹ́jú tí ó lò, àyẹ́pẹ́ nǹkan mi ò ṣẹlẹ̀ sí ọrùn. Tó o bá kú òbí gbà. Mo bí ọlọ́rẹ̀ pé ṣé ìyá rẹ̀ só lè sáré.
Bàbá ní tòótọ́ ni ẹ bí mi, ṣùgbọ́n ẹ sọ débi pé ṣàwọn ọdún mẹ́rin yẹn kó ètùtù.
Mo sọ pé só lè rẹrù.
Ẹ sọ bẹ́ẹ̀ mú dẹ̀.
Mo bẹ̀rẹ̀ pé ṣé ó lè lu ọmọ rẹ̀ nù.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó lè tó dàkí ní yòdò.
Ẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀nà tẹ̀ ẹ sọ yé mi dáadáa.
Tó o bá nífẹ̀ẹ́ ara rẹ̀ dáadáa, ó níye ìṣẹ́jú tí ó lò láàrin kó tètè gbé gbà lé lọ́wọ́. Torí tó bá lọ mọ́ ọ lọ́wọ́, ìwọ jà ń pápá, tó o bá já ń pápá tán, ọ̀rọ̀ dẹ̀dẹ̀ o. Tó o bá wá rọ̀ dẹ̀dẹ̀, igbó tọrùn bokùn lọ́lọ́.
Bàbá ẹ dákun. Bàbá ẹ dákun.
Kí ni tó ṣe?
Bàbá ìjọba bẹ̀ yín nítorí ìyá ni ẹ fẹ́ lówó náà, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ọ lánàá ara rẹ̀, kálọ̀ ọba lánàá ara rẹ̀ ni. Nígbà tó o bá kú omi sọ ọmọ orí àkìtàn, ó dá sí ká dá padà kọ́ ọmọ ọba ṣẹ̀ lọ. Tó o bá kú omi orí àkìtàn lọ́ọ́ ti mọ̀ ṣàǹkan jẹ, yóò lè ju ti tẹ́lẹ̀ lọ.
Bàbá ìyá mi ní ìyá tó bí mi, ìyá tó bí mi ní ẹ má yé bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ lọ ń sọ yìí, wọn a máa dédé lówó, àbọ̀mọ̀ pé ọ̀dájú ló gbowó.
Ìmọ̀ ẹ̀ púpọ̀ tó yìí.
Ọmọ pápá tó yìí.
Yóò wá púpọ̀.
Gbójú rẹ sọ́nù tó náà ni pé bọ́ ọba gbégbá ìfún tó bá lọ tó wọ́n bá dé, àkàrà lásán ló jẹ ọ́ ṣe sàrà fún. Gbogbo ìbínú tí bá ń bí òkú ọmọ bọ́kù bá ti jàkàrà tán, wọ́n lọ ti wọn nu. Gbé kíní lọ lọ́wọ́ àkókò ń lọ mọ̀ ń sọ fún ọ o. Nasi bọ́ba sì lówó tán, ọmọ ṣe sàrà lẹ́yìn rẹ̀, kò ní sí yọnu. Àkàrà lọ́nà tọmọ jẹ. Kẹlẹ́dàá rẹ̀ kó kú oríire, owó ti dé, mọ́ tó owó kínú. Ṣé lẹ́yìn tá a ṣe nǹkan tá a ṣe tán ọ̀tún mọ́ ké? Tómi ojú rẹ̀ bá kán lẹ́m̀bẹ̀rù, tó bá kán lẹ́m̀bẹ̀rù, ọ̀rọ̀ àwọn òdìmọ̀dìmọ̀ tí wọ́n dìmọ̀ nísìnyí. Nujú rẹ́rìn.
Ẹ sáré ìgbà tí ìyá tó bí mi lè lójú ó ní kò sí nǹkan tí máa Àfi kí n gbégbá jẹ́ fún wọn, kàkà bẹ́ẹ̀ máa yá mi, kàkà bẹ́ẹ̀ kọ́ máa ṣe mí. Mo ní òwe pé kíyà méjì máa jẹ mí, any man is gonna turn out this way. Ah!
Yínká.
Sir.
Ok.
Sir.
Kò sí bí wọ́n ṣe fẹ́ gbọ́n tó fẹ́ sọ yìí náà kéèyàn má lè láàánú ẹ lójú. Èmi máa help ẹ on one condition. So tó bá lè jẹ́ kí n mọ babaláwo tó ṣiṣẹ́ yìí fún ẹ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń mú ẹ lọ sọ́dọ̀ babaláwo yẹn, mo promise ẹ pé màá ṣèrànlọ́wọ́ fún ẹ. Yeah.
Ẹ sà, ẹ ti sọ síwájú, ẹ ní ẹ ṣetán tẹ fẹ́ help mi. Sà, ẹ má yẹ kí n tún máa dárúkọ anybody, ẹ kọ help mi, sà.
Tó bá dárúkọ yẹn lèmi máa lè help ẹ o. Tó o bá ti dárúkọ yẹn, kò sí nǹkan tí máa ṣe o, kóòtù ló ń lọ o.
Sà, tí bá ti dárúkọ àwọn people, ẹ máa help mi.
Lágbára Ọlọ́run.
Ah, sà, orúkọ bàbá yẹn, babaláwo yẹn ni wọ́n máa ń pè ní Ayébíoṣù.
Alẹ́ bí oṣù.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún máa ń pè wọ́n ní awo àfàgìrì, awo àdàgìrì.
Ok. Àwo tó fàgìrì tó dàgìrì, àdúgbò wo ló ń gbé?
Ẹ bẹ́ẹ̀ sà. Àdúgbò tó ń gbé yẹn sà, tẹ́ ẹ bá ti dé ibì kan tí wọ́n máa ń pè ní.
Ilé ikú o, ilé àrùn o, ilé àrùn, ilé ikú, ilé ikú, ìwọ ni mo pè. Àtàrí ikú o, àtàrí ikú o, àtàrí ikú o, àtàrí ikú o. Èmi awo alẹ́ bí oṣù ni, awo afágìrì, èmi àdágìrì, àdàgìrìgìrì rẹ bí ìjà. Ọláyínká ni òun ló dalẹ̀ mi. Mo sì fẹ́ kẹ́ ẹ lọ rẹ̀ ẹ́ ṣe bí ọṣẹ tí ń sojú nínú àhámọ́ tó wà. Tó bá lóhùn ó wà síbí alákọ̀ọ́kọ́ kọ́mọ́mọ̀nà bímọ. Tó bá lóhùn ó tutù kùtù níbi tó wà ń, tó lóhùn ó sọ̀sọ̀kúsọ níbi tó wà ń, ẹ jẹ́ kájẹ̀ ó gbẹnu rẹ̀, ẹ jẹ́ kájẹ̀ ó gbẹnu rẹ̀. Torí bí kú bá ń pa wọ́n ní wò ó nígbó aláyé, tó bá ń pa wọ́n níjù wà lọ́run. Mo fẹ́ kẹ́ ẹ lọ rèé pa Ọláyínká náà kí lè mú un, toró ti dalẹ̀ mi. Èní máa sáàgùn, ọ̀la máa sáàgùn, ọ̀túnla máa sáàgùn, gbogbo èyí tí ń bá sà lónìí káwọn ọmọ torí bẹ́ẹ̀ yẹn wájú bá gẹ̀rọ tẹ̀lifí àgbà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọlẹ̀ àdègùn bó pọ́ títí kàṣà iṣẹ́ èyí tí mo wí lónìí àṣẹ́balẹ̀. Ọláyínká o, Ọláyínká o, Ọláyínká o, etí inú lọ́dún yẹn lọ, ibikíbi tó o bá wà kó o gbóhùn ẹnu mi, tó o bá yanu báyìí kàkà kọ́rọ̀ jáde ńbẹ̀, ẹ̀jẹ̀ ní kó pọ̀. Mo ń ṣe èèyàn rẹ̀, àfikọ́ lọ́hùn ó dá àwọn ọmọ mi sí. Iná ti mú mọ́ gbọ́jà lára rẹ̀, yóò gbé burúgajà kó tó di wípé àkùkọ́kọ́ yóò gbé burúgajà. Àfi tí ìbá ṣèmi sọ́nṣọ́ rẹ̀ ń dájọ́ ọjọ́ àgàdá ń dájọ́ ọjà, béèyàn bá pọnmọ wọdò tí ò fún jà èso ṣe. Mo kìlọ̀ fún ọwọ́ náà ń parapara, béèyàn bá para nírú bí ni ó ti para. Ooo, mo bí lẹ́rẹ̀ bọ́ ni tó ń ṣe yìí, ó ń ṣeré ni àbó ń ṣi èrè, ó ní méjèèjì. Ẹ ṣeun. Bí náà ìbá ti kú, kóun náà kú, nítorí pé epo pupa iná ń bẹ wàá aṣọ funfun jẹ. Ó yá, ẹ gbọ́ bó ṣe dín lọ, ó ní kírírí. Epo gbígbóná sojú rẹ̀ tẹ̀rẹ̀tẹ̀, ẹ̀ ń tó bá tọwọ́ mi pa gbígbóná, wọ́n á dín lọ́wọ́, wọ́n á dín lẹ́nu, èmi ni.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́ ń sìn? Ṣé ò ń ṣe dírámà fún mi ni? Àdúgbò òbí tí máa yẹn ń gbé ni kò sọ fún mi. Kéré. Kí ló dì í lọ́rùn ń sìn? Ṣé ọ náà fi yọ̀ sí ni báyìí sìn? Ok, tó bá ṣe dírámà ẹ̀ tán kó dárúkọ àdúgbò ẹ̀ fún mi kí n mọ̀. Kí ló ṣẹlẹ̀ bọ́ọ̀ì? Súnmọ́ súnmọ́.
It's
Kí ló ń ṣẹlẹ̀? Yẹ̀ wò.
Máì ti dákẹ́ sá.
Ẹ́ oh my God!
In fact, blood yẹn pọ̀ sí ní sá.
Ah! Alẹ́ bí oṣù. Àwọ̀ dàgìrì, fàgìrì. Ká ní bó ṣe dárúkọ ẹni yẹn, kó dárúkọ àdírẹ́sì yẹn kílẹ̀ tó ṣẹlẹ̀.
Ó ti máa wà ókè sá.
Báwa òkè tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí òun náà ti ṣiṣẹ́ yẹn fún àbámu wọn. Ṣòro ayé àwọn ọmọ yìí sìn. Nígbà tí wọ́n bá ń wá wá kú àwọn arìnrìn kú ni. Kí lójú orí eléyìí tó ti ń sáré lọ ṣògùn owó? Wọ́n á ní yahoo plus, yahoo corner, yahoo first, yahoo second. Ọdún mélòó náà fi ń lò? Olè tó lọ ń jalè kiri náà tí ó yẹ kó ní sùúrù fún rẹ̀, ọdún mélòó ló fi máa lò? Sórí báyìí sìn. Wẹ́
Yes sir.
ẹ pé ambulance, kẹ gbókù ẹ lọ mọ́ṣúárì, kẹ dẹ̀ kọ statement, kẹ kọ́ lé lórí.
Yes sir.
Tó kàn dùn mí ni pé ká lórí bíi júwe ọ̀dọ̀ alẹ́ bí oṣù yẹn. Tàbá tún múrù yẹn nísìn kò ní láǹfààní àti ṣe rádaràda yẹn fáwọn ọ̀dọ́ mímọ́.
Nǹkan tó dùn mí jù nìyẹn sá. Nǹkan tó dùn mí jù nìyẹn ọ̀gá. Orúkọ tó fẹ́ dá ẹ̀kọ́ tẹ̀lé dárúkọ yẹn fún wa ni.
Sọ wá rí ohun tó gbẹ̀yìn Ọláyínká. Mr. Tong, wọ́n ní òṣoògùn sọgbọ́n inú bá a ti wáyé páàrí làákùkù rí. Ṣebí ńgbà tí ń bọ̀ látọ̀dọ̀ ọba òkè ni kó wá ti yan bí ó ti ròrìn àjò ayé ẹ̀ bọ́ bá dáyé. Àmọ́ ńgbà tí kó wá wá kúkú yàn pín kọ̀kú sẹ́ni tí ń bẹ ń bẹ̀. Ńgbà wá délé ayé tán ojú wa ń kán kó wá káàkiri. A sì ti gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n sọ pé orí tí ó dá dé inú agoro ọdẹ ní ti wà, bẹ́ẹ̀ ni ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ nínú agoro ọdẹ báyìí ní ti ń wà. Ẹ rí bàdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí ń tẹná yẹrinyẹrin inú agogo ọdẹ báyìí ní ti wà. Ṣé ẹ wá rí wípé èèyàn ò gbọ́dọ̀ kánjú wọ́là? Ṣé ẹ ti wá aráyé bó ti rí? Ọlà òjọ́ tí kò wá ń wá kiri, ẹ wo ibi tó ṣayé dà. Gbogbo ọmọ obìnrin orílẹ̀-èdè ayé pátá ni wọ́n ti sọ lẹ́lẹ́mìí kúkúrú tí wọn ò sì mọ̀ pé nǹkan ti ń bẹ lára wọn. Wo Mr. Tong, ṣó o rí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bá wọn ṣáájú owó, àwọn tí wọ́n ń yíwọ́ padà fún àwọn ọmọ màjèsín ìwòyí, wọn ò lè sòdodo ọ̀rọ̀ pé bí báyìí ni ó padà já sí fún wọn. Níṣe ni wọ́n mọ tí wọ́n gẹ̀gẹ̀gẹ̀ tí wọ́n fi lọ rélu kòtò. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ti fẹ̀mí wọn ṣe kúkúrú àmọ́ nítorí wípé wọ́n ń wọ́nà là káàkiri. Tó bá jẹ́ wípé Ọláyínká kúkú farabalẹ̀ ó ṣe sùúrù, yóò débi ọlá rẹ̀ wá. Mo wá fi ń sọ fún ọ lákòókò yìí wípé kọ́ ọ mọ́ sáré àsájù. Níjọ́ ọba rí kéré jẹ́ kéré, níjọ́ ọba sì pọ̀ àwọn ará rẹ̀ kẹ́ ẹ jọ jẹ́. Níjọ́ tẹ́lẹ́dùà bá wá ló wá dí gágá, kọ́ ọ sì fẹ̀gbẹ́ rẹ lélẹ̀ kọ́ sun ayọ̀. Tó wá rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń bẹ nínú ayé tó ń wò ó, igi dá ẹyẹ fò ní wọ́n. Ibi tó bá tutù làdàbà wọn ń balẹ̀ sí tí ń ti jẹun. Bọ́ bá sáfẹ́rẹ́ tán báyìí ṣe ni wọ́n mọ lọ síbi tí wọ́n ti wá. Àfi tẹ́lẹ́dùà bá mọ̀ọ́mọ̀ yọ nínú àyàn báyìí ni ó dúró tì ní lọ́jọ́ ìṣòro. Sọ Ọláyínká, bọ́ bá jẹ́ pé ó mọ̀ pé ìyá rẹ̀ ní ó padà di ajé owó fún ọ, ṣeé ṣe kó má kánjú ọlà. Ẹ wá fi eléyìí ṣàríkọ́gbọ́n. Ẹ má kánjú ọlà ju bí tẹ́lẹ́dùà bá kọ yín lọ. Ẹni tí ó lọ́là láàárọ̀, Elédùà ò ní í fún lọ́sàn-án. Ẹni tí ó sì ní lọ́jọ́ alẹ́, Elédùà ò ní í fún lọ́lá ọ̀sán. Lágbára Elédùà ẹ̀ ní fòṣìlùgbà.
Àmín, àmín bàbá.
Ẹ ní bùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ.
Ọmọ dáadáa tó jẹ́ bọ́ tí mo ń lọ tó ọmọ ń bọ̀ pé bàbá ẹ fi dákọ̀ mú o, bàbá ẹ fi jàkà. Èyí nù tí mo fi wò pé àfi kí n pè ọ́ ṣàkíyèsí kọ́ ọba máa jì sọ́fin ayé, ọ̀ sì ní jì sọ́fin ayé. Ẹ fọ̀rọ̀ mi kọ́gbọ́n nítorí pé Elédùà tẹ̀ ń wò lókè yìí òun ló mórí ọlọ́lá.
Àṣé lóòótọ́ ni pé onísùúrù ló lè fún wàrà kìnnìún.
Ọ̀kárí òwe àmọ́ ohun ẹ̀yìn ọmọ ọ̀sìn yìí náà pa ìyẹn túmọ̀ sí pé onísùúrù ní jogún ayé. Mr. Tong, Elédùà òun ló mórí ọlọ́lá.
Bàbá. Orí ọlọ́lá.
Sọdá.
Wá fún mi lówó, ara má gbénu mi rà bí ra, jẹ́ kí n bá wọn bẹ́bẹ́ pé ògo gbénu mi fọ́hùn jáde, fọ́hùn jáde. Ògo kò búyọ̀, ògo kò búyọ̀. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélé pò má ti pò sí. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélé pò má ti pò sí. Àkó wá bá kamari, àdá wá bá, kó má ṣẹlẹ̀ sí wa. Àkó wá bá, kórìí dákun má takò wá. Àdá wá bá, ó kéré tóbi kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke up. One day hustle go pay, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi.